Akẹ́yìn ọ̀dọ́ ìlú o, àsìkò pàdé òní o. A ṣe ẹ̀dúpẹ́ tá a ró lórí ọ̀dọ́ láàrin wa lónìí. Níbi gbogbo ìpàdé tá a ti ń ṣe àrò lórí ọ̀dọ́.
Iṣẹ́ ni sáá bí aago bí ẹni mi kan òkè ọ̀hún.
Wá o, kò sá ìjà ní àyàn o.
Èmi tiẹ̀ ṣé wọ́n ní bá wí ni tó sọ̀rọ̀.
Má ṣe máa bá ń dá lóhùn, ṣé ìṣe rẹ̀ kọ́ ṣé bí ṣe máa ṣe só lè sọ̀rọ̀, ṣé n jẹ́ wí kò rí bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè ni ọ́.
Lémi.
Orí rẹ burú.
Èmi ni wọ́n bá wí.
Orí rẹ burú débi pé òòró òrùn sa.
Níwọ̀n tó kọ́nu gbàránù bí òbúkọ yìí.
Ọ̀rọ̀ burúkú ní ń bẹ lẹ́nu rẹ, ẹnu bàbá rẹ ò gbà tó sọ.
Lémi.
Èmi ni kò ní lè sọ̀rọ̀. Ta ni ọ́? Ọ̀rọ̀ burúkú tó wà lẹ́nu rẹ tí òjò rọ̀rọ̀ gidi sọ tẹ́ẹ̀kẹ́ rẹ fi wú bàtúbàtú bí òkú adìẹ yìí.
Oto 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 oto.
Ẹ má jà ṣe ó ṣe gbọ́ngbọ̀ngbọ́n sí kékeré, èyí sì fẹ́ kí kékeré náà ó ṣe gbọ́ngbọ̀ngbọ́n sásẹ̀, torí owó tá a múra sẹ̀ òun náà láì ra kékeré. Bó o ṣe jẹ́ pàtàkì ní bẹ́ẹ̀ nìwọ náà jẹ́ pàtàkì. Ọ̀rọ̀ tí sì ń bẹ ńlẹ̀ tá a sọ kì í sọ̀rọ̀ ọ̀jà rárá. Ẹ jẹ́ àsinmẹ̀dọ̀. Ní èyí tó sọ nípa pé èmi ò ṣe déédéé ń pàdé kì í ṣẹ̀bi mi. Yorùbá ní n tá a jẹ òun làgbà ń tá a ṣe. Wọ́n sì ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Àkókò ló kó mi papá mọ́ra. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń ṣe ìpàdé ní lọ́kàn tèmi náà máa ń bẹ ní ìmọ̀ ń wù mí kí n wà pẹ̀lú yín, àmọ́ ẹ̀ àkókò ló kó mi papá mọ́ra. Ẹ dákun, ẹ má bínú, mo forí ìyá mi bẹ̀rẹ̀, dákun. Ẹ wo ibi tẹ́yìn ń fi ojú wo ọ̀rọ̀ ìlú yìí kọ́ lèmi fi ń wò ó, nítorí pé bílùú wa ṣe tóbi tó yìí, bá a ṣe jẹ́ gbajúgbajà tó lágbègbè àti wá gbọ́, Yorùbá sì lápọ́nlé òsì fọ́ba tí ò lólórí. Ká má wàá ní ọba lórí àpèrè nínú ìlú yìí, sẹ́ẹ̀rí kó bú àkù ni? Ó bú àkù gan-an, a sì máa dùn mí.
Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin ọ̀dọ́, àṣẹ ń ta òró èlò lórí ọ̀dọ́ náà rò.
Bó tiẹ̀ jẹ́ pé kì í fi gbogbo ìgbà wà láàrin wa.
Ẹ wá òtítọ́ ọ̀rọ̀ lolórí ọ̀dọ́ ti sọ yìí. Tílùú wa ṣe jẹ́ gbajúgbajà tó jẹ́lu tó lámìláaka tó jẹ́ pọ́dọ̀ wa báyìí ní gbogbo tolórí tẹlẹ́mù lọ́tún lọ́sì ẹ ti wá ń sọ̀rọ̀ ajé, ó sì wá dá wa náà là wà ní lọ́ba lórí ìtẹ́ ètò ìyàmúgbọ́nù.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ agbègbèsè pàápàá, àbí kílẹ̀ ni mo wí.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú. Ẹ̀yin ọ̀dọ́ ìlú. Àlejò ńlá mo gbà. Ẹ dákun, ká sọ̀rọ̀ bí.
Ah bàbá, kẹ́ẹ̀pẹ́ o.
Ó kárí.
Kó mọ́ bá a sí la fi wá rí yín o, torí wọ́n ní pé àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ọbàjẹ́ síwájú bàbá mi lọ tí ń pòwe báwọn tọ́ mẹ́mú fìlà.
Má dàá lóhùn, ṣeré ló gbé bóde.
Kódà
kó lè dáa náà.
Ẹ má tiẹ̀ dán ló ń darí bàbá. Àwọn bá ń wíru nìsín, gbogbo wọn ń wíru. Èwo nìṣe ilé ògbé bóde nù gbogbo yín? Tí bá ṣe pé irú kankan ní erùgbà kan. Ẹ wo bàbá, ọ̀ka ẹ̀ kẹ́ ẹ pẹ́ fún wa o, kẹ́ ẹ pẹ́ fún wa o, ẹ ní kú fún wa báyìí. Àgbàlagbà ní ẹ̀sìn ní dàgbà yà. Àwa náà elédùn wa ní jẹ́ á kú ìyàwó ẹ lọ́wọ́. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́pọ̀wé ẹ ní ẹ̀lásọ lọ́rùn pàkà ó tàpérò fún gbogbo ìlú. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nù ìlú wa yìí, ẹ wò bọ́lọ̀ ṣe dá a lọ́lọ́lá tó, bá a ṣe tóbi tó, bá a ṣe pọ̀. Gbogbo àwọn ìlú tó wà lágbègbè wa yìí, gbogbo wọn pátápátá bí wọn ò bá ti dé nú ìlú wa yìí kí wọ́n wá sọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ ìrọ́jú. A sì gbọ́ náà nú tàn pẹ̀lú wa yìí, nínú gbogbo ìlú tó wà lágbègbè wa yìí, àwa nìlú tá a kọ́kọ́ dé yìí. Ó túmọ̀ sí pé àìsẹ̀gbẹ́ wọn. Káwọn ìlú tó kù tó dé, gbogbo àwọn ìlú kéréje kéréje tó wá dé wọn, gbogbo wọn náà ti lọ́ba, adé wọn sì ń dé ìlú wọn. Wọn a máa fọ̀rọ̀ ibú wa, bá a bá lọ ìlú mi, wọn a máa fi pàṣàmọ̀ fún wa, tí wọ́n máa yọnu sí ala pé àwa ọba ṣe pẹ́ tó ọ̀rọ̀ ìbálẹ̀ ní tukọ̀ ìlú wa kí ni wàá sì máa dùn mí. Ó lè ní àtàwọn yòókù mi la fi pé bíríkótó, la fi foríkorí, tá a fi ikùnlukùn, tá a fi ní dandan àfi ká wá bá yín, ká sì ṣàlàyé fún yín wípé Àwa náà fẹ́ jọba àlòbálẹ̀ mọ́. Ìdí nù tá a fi ní ká wá rí i gẹ́gẹ́ bí olóyè pàtàkì láàrin ìlú ká sì ṣàlàyé fún un.
Ẹ kárí ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà ò dàgbà.
Àṣẹ wa. Àṣẹ wa.
Ẹ sì ní láárí.
Àṣẹ wa.
Ọ̀rọ̀ ńlá lẹ gbé wá yìí, bó sì ti yẹ kó rí lẹ ṣe sọ yìí. Àmẹ́yìn náà ò kéré mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ sùnùkùn ni, ojú sùnùkùn sì là á mú wò ó. Ẹ̀yin náà fojú wò, ta lẹ lérò pa lè yàn gẹ́gẹ́ bí ọba nínú ìlú wa yìí?
Kẹ́ ẹ pẹ́ bàbá o.
Ọ̀kàrí.
Gbogbo alámọ̀ ìtàṣẹ̀dálẹ̀ ìlú wa, ṣùgbọ́n ìgbanu. Ẹ ṣe já gbádélé baálẹ̀ tó wà lórí ipò lórí kán máa tukọ̀ ìlú lọ.
Kí tiẹ̀ kí ọ lẹ́yìn ọ̀jẹ̀ baálẹ̀ tá à ń sọ yìí àti pínísín la gbọ́ nínú ìtàn tí wọ́n ti gboyè. Irú wa ìgbẹ́jú bọ́n lórí oyè ni. Láti ìgbà náà wọ́n sì ń tukọ̀ ìlú yìí dáadáa. Wọ́n yìí ṣalátẹnujẹ, wọn yìí búyàn, wọn yìí báyàn jà, wọn yìí lọ́wọ́ láléèyàn lórí lápapàdodo. Fún díẹ̀ yìí èmi rò pé wọ́n dáńtọ́, wọ́n tó lẹ́ni oyè, ẹ̀jẹ̀ agbadélé ẹ̀ lórí káfíńẹ́ jọba. Inú àwa ọ̀dọ́ dùn sí. Àbí kí lẹ́ni mo wí?
Ó dà báyìí lóòótọ́, ṣé ẹ ti gbọ́? Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe tí mo lè dá ṣe o. Ó ti di ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn. Ẹ jẹ́ kí n lọ fi àbọ̀ jẹ́ àwọn olóyè tó kù. Ibi tá a bá jọ sọ̀rọ̀ rẹ sí, òun ó bìí gbọ́, torí pé tá a bá pé bí rí àátùn tó. Ṣé ẹ ti gbọ́? Mo fàbọ̀ jẹ́ yín, ṣùgbọ́n o, ẹ wò, ẹ dákun, ẹ tẹ̀ jẹ́jẹ́ o. Ṣé ẹ gbọ́? Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣeun bàbá.
Mo fàbọ̀ jẹ́ yín. Ẹ ṣeun. Ẹ kílé o. Ẹ ṣeun.
Ẹ ṣe bàbá wa.
Omi gbóná ẹ pẹ́ lẹ́nu. Ẹ mọ àwọn ọmọdé wọ̀nyí. Àṣé òwe àgbà tó ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ fẹ́ wọ́n rọ́rọ̀ sọ. Ẹ̀yin bó ṣe kó rínú lóòótọ́. Ṣùgbọ́n nígbà tó ti wá jáde látẹnu wọn, wọ́n ṣiṣẹ́ lé lórí. Wọ́n ṣiṣẹ́ lé lórí.
Àwọn ọ̀dọ́ ìlú la foríkorí la fi kún lóko. La wò pé bí ìlú wa ṣe wà tó tóbi dáadáa yìí, títorí lórí tẹlẹ́mù wa máa ń bù múnú omi àmúwa yìí, la fi wò pé baálẹ̀ tá à ń jẹ́ nù ìlú yìí ò tẹ́ a lọ́rùn, a fẹ́ máa jọba. Bẹ́ẹ̀ ni ọba la fẹ́ máa jẹ. Àwọn ìlú tí ò tó a wọ́n ń dádè, kí ló dé tọ́ba ìlú wa bó ṣe tóbi tó yìí tó sì jágbà ìlú tí ò lè dádè? Òun la fi wá foríkorí la fi kùlùkù pé káwa bá yín.
Èmi àtàlẹ́ wa ní ló kàn tẹ́ fi jẹ́.
Bàbá, ẹ̀yin ló kàn, ẹ̀yin ni.
Èmi.
Ẹ̀yin ló kàn.
Ọlọ́gbọ́n kan ò fi rẹ̀ ìjọba, ọ̀mọ̀ràn kan ò fi rẹ̀ ìjòyè. Àwọn wo lẹ ti wí fún ọ? Gbogbo olóyè inú ìlú ńkọ́?
Gbogbo wọn la ti wí fún bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ má ṣèyọnu bí ti ń wo kéré mọ́, àti tọ̀tún o, àtòsí o, àti balógun o, tó dórí ìyálòde, gbogbo ilé wọn pátá láti tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láti ti wí fún wọn.
Ọ̀dọ́ ìfìyàn joyè ẹ mọ́ dojú tì mí. Ṣé ẹ gbọ́? Àwọn afọbajẹ ńkọ́?
Gbogbo wọn pátá la ti rí bàbá ká tó wà.
Ẹ ọ̀dà ẹ wá fèmí náà láàyè. Mo lọ́rẹ̀ẹ́, mo lọ́tà, mo lójúlùmọ̀, mo sì ní onítìjú. Àwọn ìyá àgbà tí wọ́n jẹ́ pé wọ́n rínú ròde ń ìfilọ̀ wọn, ẹ jẹ́ ń filọ̀ wọn. Ẹ̀yin ọmọ mi, ìyẹn ní kọ̀rọ̀ sí lẹ́nu, àmọ́ ẹ fún mi jọ́ méjì kí n rò. Ẹ káre o, àwọn tó la yóò rò rere yìí o, ẹ ǹlẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣeun, kò ní tán lórílẹ̀ o, ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
Kéré o, lónílé, lálejò, ọmọdé, àgbàlagbà, kéré o, kéré o, lónílé, lálejò, ọkùnrin, obìnrin, ẹ bóde o.
Wọ́n ti forí korí, bẹ́ẹ̀ sì ni wọ́n ti fi kùn lukùn. Wọ́n sọ pé ọba wa yóò gorí àpèrè bàbá rẹ̀ o. Mo wíra bí n wíire.
Ètò wí owíire sọ́ọ́rí tó wí owíire wọ́n tẹ̀lé ọ olórí ọ̀dọ́ owíire. Mo dúpẹ́. Tá à ń béèrè fún náà nù olórí ọ̀dọ́.
Inú mi dùn débi pé
Ó dùn débi. Èmi nínú mi dùn jù. Ó gbọ́ torí tí ò ṣẹlẹ̀ rí lọ́wọ́ ṣẹlẹ̀ lóòótọ́ ọpẹ́ ló yẹ ló tọ́ sólódùn àwọn.
Inú rẹ̀ ò lè dùn tó mi. Àwọn dèdèrè tí ẹ máa ń ṣàṣìwò.
Fi ẹlẹ́lẹ̀ dúpẹ́ dáre lé ẹmu dáadáa dáre lé ẹmu.
Èé fún ọ ní ẹmu mu lónìí ní ìtì rẹ.
Ẹmu ògidì ni o, èmi ò má bùlà o, ọmọ fẹ́mi è má bùlà.
Ọ̀dọ̀ yà ọ̀dọ̀ yà pàdé náà la fẹ́ wọ̀nyá.
Ó jẹ tọ̀ yá. N ó mẹ̀rù ẹ̀ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Arákùnrin, dákun, balógun kọ́?
Èmi náà rí wọn. Àtìgbà tí mi ò ti rí wọn, ọkàn mi ò balẹ̀. Túpẹ́túpẹ́ bẹ́ẹ̀ lẹ́mí mi mí.
Látẹ̀ ẹ̀kan tí mo ti ní òrè móòrí wá fún mi. Ó dà, fọkàn ara rẹ̀ balẹ̀. Wẹ́rẹ́ báyìí lélẹ́dọ̀ bá ṣe. Kọ́kàn ẹ balẹ̀ o, mò ń bọ̀.
Ẹ má pẹ́, ìyá wa.
Elédùn ọ̀ṣẹ́ o, aya balógun ti bímọ.
Ọlọ́run mọ̀ ṣeun o. Ìyá wa, akọni àbábọ̀.
Kí n tiẹ̀.
Ẹ mú bínú, ìyá.
Arákùnrin, ó yá kọjá lọ rèé pé balógun wá fún mi ó jẹ.
Dákun, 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 mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ọ̀rá ọ̀yá, máa bọ̀, máa bọ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Baálé mi o, wọ́n tún ti dógòrò ẹ̀yìn.
Ee ee o bó o ní ẹ wo mo mú àmọ̀ tí mo fẹ́ gbá mú báyìí. Ẹ ó yá, kọjá, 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 pẹ̀lẹ́. Ẹ rọra, dákun, rọra, rọra, àjìnláwà yìí, rọra máa pa ewu, dákun, rọra máa pa ewu, pẹ̀lẹ́. Wọn ẹgbẹ́ ẹ̀bí ewúrẹ́, wọn ẹgbẹ́ ẹ̀bí àgùntàn.
Àṣẹ o.
Já lọ́dọ̀ yá bí ẹ̀ já gbà báyìí.
Baálé mi ò gòrò ẹ̀yìn ni o.
Rọra, rọra, mú mọ́ra, dákun, mú mọ́ra. Ṣàánú mi, Elédùà. Rọra, rọra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, dákun, mú mọ́ra.
Ọ̀yá, ọ̀yá,
Ìyá mi yé, ẹ ṣàánú mi o.
elédùn ọmọ bí láyọ̀ àtàlàáfíà. Ọ̀yá, gbé, gbé. Ọ̀yá, gbé, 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 gbé. Ah, ooo, káre. Ọ̀yá, ọ̀yá, mo mọ́ra, ọ̀yá, gbé, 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 gbé. Ah, ọ̀lẹ ni ẹ o. Wo lọ́lá àwọn tó láyé ọ̀bì láyọ̀ ni o. Ọ̀yá, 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 gbé, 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 gbé. Ọkùnrin làǹtí làǹtí. Ọ̀yá, wọ́n mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́. Irú ọ̀rẹ́ ìkẹ́ẹ̀dẹ́ wo rèé o.
Ìyálóde.
Kábíyèsí.
Mo kí gbogbo ẹ̀yin ìjòyè o. Tí máa fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀, Olódùmarè òṣèṣẹ̀ máa ṣoore fún wa ńlẹ̀ yìí. A ṣèyí ó wúlò Olódùmarè. Bí ẹlẹ́kún bá gbé ń sunkún, àwọn aládàáwàdà ó sì máa dẹ́rìn palẹ̀ níbì kan. Ó mú mi rántí ìjọ tí mo gba adé. Àwọn èèyàn mi pàtàkì pàtàkì méjì, ọ̀tún àti balógun, wọ́n bímọ ńjọ́ náà. Gbogbo wọn inú wọn kọ́ dùn, ńgbọ̀ ya inú ọ̀tún bàjẹ́ torí pé ọmọ wáyé, ìyá padà ẹ̀yìn. Ẹ rí i pé kàyéfì lọ̀rọ̀ Ọlọ́run, àtóbi mọ́ ṣe báwí lolódùmarè. Ẹ mo sì kí ọ̀tún, ó tún múra, ó yí mọ́ra, òun náà ló tún wá bá mi láàfin lónìí. Inú mi dùn. Mo ṣàdúrà fún yín pé burúkú ò ní yá àdẹ yín mọ́. Àtẹni tó bímọ tọ́mọ ẹ̀ yè, àtẹni tíyàwó ẹ̀ ò sí, Ọlọ́run ó bá ń palẹ̀ ìbànújẹ́ mọ́ kúrò lẹ́ẹ̀dẹ̀ yín. Ẹ mọ̀ rí lé lọ, ẹ mọ̀ roko lọ, ẹ mọ̀ rí lé dé sí. Ìyálóde, mo gbúròó yín o, ẹ kú rúùlù o.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyálóde o. Ọpẹ́lọpẹ́ ìyálóde, ìyálóde lè jìká tí ò já sọ yẹ̀ lọ́rùn mi. Àtijọ́ tí ìyá ti dákẹ́ báyìí ló ti gbọmọ sọ́wọ́, ń sì ń tọ́jú rẹ̀. Ẹ wò ó, Tí ò bá sí tirú rẹ̀, ipò wo ni ìbá wà pẹ̀lú ọmọ òun?
Iṣẹ́ ìyálóde nu.
Inú mi ò tún wá bàjẹ́ púpọ̀. Ó tún yẹ kí n máa dunnú torí pé tìbìtìrẹ náà ládàlẹ́ ayé. Bí ìyá ọmọ ẹ̀ bá ń bẹ láyé, bí ò bá lálàáfíà, kí là á bẹ lódùà sí i.
Ọ̀káre, inú mi dùn pé o tètè sáré gba kádàrá ọ̀ṣọ́ àpò ọ̀ṣọ́ ẹnu.
Ọba ò sì nípa ní lórí kó mọ̀ fi irùngbọ̀n rọ́pò.
Ìyá Ọlọ́run ní tẹ́yìn o.
Àṣẹ bàbá.
Sórí tí wèrè bá yọ láàrin agboolé tí ń sáré bọ̀ jànàjànà ń hòhò, ìgbà míì tí wọ́n bá ní wèrè eléwo nù, èmi àlọ́mọ ọba ni sọba ló bí. Bẹ́ẹ̀ náà ni bọ́ bá fẹ́ rújú láàrin lọ́kọ́láyà láàrin ìlú tí wọ́n bá kóra wọn wá, á wà pé kọ́kọ́ ọmọ relé kíyàwó tẹ̀lé ìyálóde. Ńgbọ̀ bá ṣàkíyèsí ẹ̀ torí pé gbogbo rẹ̀ pé ọkọ tá a bá fẹ́ fún làwọn àṣẹ̀ṣẹ̀ dájọ́. Iṣẹ́ tiẹ̀ ni yóò jèrè, ìyá ẹ jèrè o, ìyálóde ẹ jèrè, ẹ tó lù darí, ẹ tó gbogbo ọmọ ìlú yìí pọ̀n, kò ní hun awo ìhùnsà ìkúkú sún ìhun ọ̀bẹ omi tá a bá rọ ọmọ ìpa ọmọ lórí. Ire o, Balógun.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ ṣé o.
Kẹ́mi Ọláògùn ẹ pẹ́ fún wa o. Bàbá ètò tó dàbí rẹ̀, àwọn ìdílé alukoro àti Mọ́yẹ̀lóyè lórí ọ̀rọ̀ wàhálà tí ń bẹ láàrin wọn. Mo bá wọn pàdé ní àìpẹ́ yìí o. Ọ̀rọ̀ ọ̀hún ti ń di lemọ́lemọ́ o. Mo wá fẹ́ bi tá a bá gbọ́rọ̀ ọ̀hún kà torí ọ̀rọ̀ ọ̀hún ti ń digbọ́n mi sí omi òtó láàrin wọn kan tó dé.
Ká ti sọ wọn ó tó dé.
Kò sí bí a fẹ́ gbé ka bàbá o, ẹ jẹ́ wọn ó jà díẹ̀.
Àyè ti rí Balógun.
Bẹ́ẹ̀ ni, á daṣọ ojúrú wọn ni ẹ̀gbọ́n bá jà dáadáa ẹ̀la tó lè mọ bí ọ̀bá rẹ̀ jẹ́ ẹnìkan yìí là.
Ajé wọn ó jà díẹ̀ sí ológun.
Inú kúlóró tí a ti ń jẹ bí ọba ti kàn án lẹ̀, ẹ jẹ́ wọn bára wọn jà díẹ̀ sí.
Èmi ara wọn tí wọ́n wá ń ṣe lófò ńkọ́.
Ẹ ń bọ̀ bá yá bọ́ bí tó kò tó àṣedànù ọba tí ìkún ẹ̀dá ìgbọ́n.
Àlàní, ń gbà lọ́wọ́ mi, mi ṣe tiẹ̀ báyìí. Ọ̀ya, mi dáadáa, mi dáadáa. Bá a mú kí lọ gbọ́n.
Bàbá mi, ohun ẹyẹ mò ń gbọ́ lónú àdó yìí.
Ẹyẹ ni ọ̀kárí, ẹyẹ tó ń gbọ́ ni wọ́n pè ní agbègbè níwọ̀nràn. Bẹ́ẹ̀ ni, ògbólógbòó ẹyẹ tí mo tábà kó gbogbo ẹyẹkẹ́yẹ lójú. Ẹyẹ kéré, ẹyẹ tóbi, kò sógbólógbòó ẹyẹ tó lè dùbú agbègbè níwọ̀nràn. Ìgbà míì tí n bá gbọ̀n sí tí ò sí ọgbọ̀n tí nǹkan wọn máa kùn.
Bẹ́ẹ̀ tí ń rí.
Ọ̀ní warakanu olórí ọ̀nì lálẹ́ odò, kò sẹ́ranko inú omi tí dùbú ọ̀ní wàràkà. Wọ́n sọ díẹ̀ fún ọ dáadáa torí iṣẹ́ tó tóbi ní ọmọ ṣe. Mo fẹ́ máa fi àwọn nǹkan wọ̀nyí hàn ọ́. Mo fẹ́ kó o ní akérèmọ́sẹ̀ èèyàn jẹ lọ. Bọ́ ọ bá dàgbà kó o tún ní mọ́tàgbà mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá kọrí rẹ kó bá lóògùn kó mọ ṣẹ́ tí ewé ń ṣe láà.
Mo dúpẹ́ bàbá. Ó tún wá nìkan tí mo tún fẹ́ bí bẹ́ẹ̀ bá ní mo yájú. Bí òòkà bí kọ̀ọ̀kan, ó tó bí ọjọ́ mélòó báyìí tẹ́ ẹ pè lo ẹ̀gbọ́n ẹ̀ fìdí rẹ̀ gangan lé lọ. Kọ́mọ lọ́gbọ́n kọ́mọ ní.
Òòkà ni òòkà rí rẹ báyìí. Ọ̀rẹ́ mi kan ni mo rẹ́ fún, n lè sábà rẹ fún yàn, wọ́n rẹ fún ọ. Bínú ọ̀bà bí o dójú àmì ọ̀ gbọ́dọ̀ lò. Téèyàn báyìí bu yèpẹ̀ báyìí tó bá dà, tó bá jẹ́ ẹgbẹ̀je èèyàn lọ́wọ́ àwọn ajú ẹ̀ gbogbo wọn nà lẹ̀ báyìí ni. Àfi gbọ́ bá tó dá wọn kọjá wọn tó dìde. Bó o sì dá wọn kọjá lóṣù mẹ́fà ibi tí wọ́n wà nù. Àmọ́ tó bá wù ọ́ tínú bá sí ọ bí pé ẹni ìbọn bá lè kú kó kú, tó bá lè wà kó wà, ó sùn mọ́ ọba ló ka ń bàdí wọ́n.
Kí n fi gbá.
Tó bá igbá àjànàkú tó fi gbẹ́fọ̀n yọ náà lẹ̀ báyìí bí ọ̀bọ ni.
Ilẹ̀ pẹ̀pẹ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí ń rí bàbá.
Wọ́n ní atakóró wọnú àdó ò lè mọ́mọ́ ẹ̀wọ̀ kì í ṣe bíi tèmi o. Gbogbo ohun tí mo ní ni wọ́n kọ. Ọgbọ́n mú àdó yìí lọ rèé sọ sínú àwo tí ń bẹnu yàrá mi, lọ rèé finú àwo.
Tọ́ mo dé tán.
Ọ̀kárí. Àìjúbà fògùn nùkù, ọmọ ẹni làdélé ẹni, bálàdé ọba sílé mọ́ ọmọ ẹni ó jogún ẹbu. Eléyìí tó fẹ̀yìn lẹ̀ fún ẹnikẹ́ni tó bá kọrí rẹ̀ Lóòka wò. Má pẹ́ o, ó nìkan míì tí mo fẹ́ sọ fún ọ.
Ọ̀rẹ́ mi, yára bá ń bá a ṣe irun rẹ̀ ń sọ̀mọ́ pé wọn dágbére lẹ́ẹ̀dẹ̀ kí n tó kú ònú ilé fún ìyá mi.
Yóò mọ̀ ní sùúrù mọ̀ níbí náà ní bá a ṣe látẹ̀kọ̀. Èyí bí ó bá ṣe pé ó ti sọ fún mi látàná ni ṣe bí wọn ó ti bá a parí rẹ̀ á ti já mi lórí ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, ẹbí mi náà kọ ìyá mi yín náà ló ń bẹ́ mi sẹ́, ẹ má bínú.
Ìyá yín lọ wà ojú gbòòrò, ẹ mọ̀ pé ẹ wà lójú yín wá gún régé bíi. Àtinúkẹ́, dákun, ǹjẹ́ mo lè rí ọ?
Wọ́n náà fẹ́ rí ọ àbí bò wà rẹ̀.
Àtinúkẹ́, ṣé torí pé mo nífẹ̀ẹ́ ló ṣe wá ń ṣe báyìí sí mi? Ó ti sú mi láti máa pa oró ọgbẹ́ ìfẹ́ rẹ nínú ọkàn mi mára ni. Dákun, ṣó gbàgbé pé ọjọ́ kan náà wà tó domi sí mi la lójú ọ̀nà odò? Mo nífẹ̀ẹ́ rẹ ló jẹ́ kí n máa ṣe báyìí. Mo nífẹ̀ẹ́ rẹ ni, Àtinúkẹ́.
Ọ̀rẹ́ mi, ǹjẹ́ ẹ gbọ́ pé yẹn ń sọ̀rọ̀?
Ṣé bó gbọ́ tí ń sọ̀rọ̀ ọ̀fẹ́? Ìfẹ́ tó ti kú tipẹ́tipẹ́. Ebi orí tó kó sálà rẹ̀ ń gbatẹ́gùn, ó tún mẹ̀mú fìlà sí i. Ọlọ́dà bí àgbà ọ̀dà yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣe wá mọ́ làágùn jìnnà, ẹ mọ̀ bù ọ́ní náání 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 ohun anílà náání.
Bólú ọba tiẹ̀ gbé nǹkan gbé ńtọ́ yẹ èyí. Mo lọ ilé fún màmí rẹ lẹ́dẹ̀.
Mú ta ni relé, fún ta ni fún ìyá mi rẹ, n ò gbọ́dọ̀ mú yìí délé kí ìyá mi bí yíyí ni ó ṣe lù mí.
Ń jẹ́ kó o mọ̀ pé àgbò mi ni ó di adìẹ rẹ gbẹ̀yìn. Nítorí pé mo nífẹ̀ẹ́ ló wá ń sọ̀rọ̀ burúkú sí mi, àtàwọn eléyìí náà wá ń sẹnu wátawàtá sí mi.
Ọ̀rẹ́ wa, bísẹ̀ ẹ̀dọ́nà ọmọ Làbàkẹ́ fi irun orí mi lẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ dá lóhùn dá lóhùn, bó bá sí ní dá lóhùn yóò bára dáradára lọ́mọ ìjọ tutọ́ lé lórí àbí èyí ti rí.
Wọn náà wọn ni ọmọ lọ mọ lọ pàṣẹ fún jà lọ.
Wọ́n ní ẹ pàṣẹ fún jà lọ àbí èyí ti rí. Ó sú mi o, ó sì àmójú ò mọ́ra.
Ọ̀nà rèé, àbọ̀ náà bíi lọ́gbà orí gíẹ̀gíẹ̀.
Kódà ọ̀rẹ́ mi yíyí ó.
Ọtí rọkọ.
Àbí sùúrù.
Ọ̀rẹ́ wa ìwọ láfún léyìí o.
Òun lọ yẹ bó rí ọtí rí lórí àga.
Títayọ̀ àbẹ́rù mi ń bọ̀ ni.
Ẹ̀rù ó sì wá bà mí. Ẹ̀rù ò lè bà mí. Ó mọ̀ pé òpè ní pè ní òpè ní péjì.
Méjì kọ́ nù wájú ẹ̀ ń.
Òpè tí ó pẹ̀tọ̀ ò tí sí. Àdìgún ò bá ń sọ fún ni.
Òpè mi ni wo ní pè ní òpè mi wo ní pèjì. Ń fìyà jọ látàárọ̀, ọ̀rẹ́ mi bá ń fún lẹ́yọ̀ kan sí oje.
Ó káre jàre.
Wọ́n rí àfẹ́ mi.
Mo kọ́ta mo kó pé o.
Títayọ̀ àbẹ́rù mi ń bọ̀ ni. Bá mi o, bá mi o, ẹ káwọ.
Èyí ti ṣe. Èmi àtún akábíyàn gbé ń dáná rọ. Bó bá ṣe ẹ̀ǹ tí ó tayò ìyá yín náà lè tán bá mi.
Arábìnrin ìwọ́dà wà ní ojú rẹ jojú ẹni tí mo mọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọmọ lẹ́yìn sì ni ọ́.
Bàbá, ẹ wàá mọ̀ mí mọ́, èmi Àtinúkẹ́ ọmọ ìyálóde.
Ọmọ ìyálóde rè yọ yí ọ, ó soríire bí ṣe rí nu. Èèyàn a máa jọ ní méjì méjì lolódùmarè dáhùn èèyàn. Ọjọ́ ọmọbìnrin kan ti ń tẹ̀lé díẹ̀ kọ́lá alágbẹ̀dẹ tí ẹjọ́ ń fẹ́ra wọn láfẹ̀sọ́nà báyìí ní mo pé.
Bàbá, èmi kọ́ o, ìyá mi ò gbọ́dọ̀ gbọ́ pé mò ń tẹ̀lé ọmọkùnrin kankan káàkiri.
Bó ṣe dúró yìí, o ò tí ì lọkùnrin.
Pínrín.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà bá a sọ fún ìyálóde pé mò ń bọ̀ àárí ọ̀rọ̀ ńlá kan bẹ tí wọ́n bá sọ. Ọ̀kárí.
Mo ti jẹ́ fún ìyá mi o.
Ọmọ tó báyìí kí n mọ̀.
Ìyálòde gbìyànjú o, yéé dáa náà ni. Bá a bá pẹ́ mọ́nu látàyè dànù lásà oko ẹ mọ́lẹ́mọ́ lọ. Gbàgede òrí bí sáré fóòrùn. Wọ́n fẹ́ gbogbo tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ ní sùlọ́kà. Gbogbo takùn tó bá dè mọ́ pátá wọ́n nà bí owó, èmi ni wọ́n fẹ́ ọ.
Ó tiẹ̀ dá a bá ọ̀rẹ́ wa ẹ bọ́ bí ẹ mẹ̀mú fìlà. Ó tiẹ̀ dá a bá ń pín wọn pàdé rẹ lónìí. Ìwọ dákun, ṣé wo ni ni ò tó wo ni ni àbí wóòyàn ni ò tó wóòyàn? Dákun, èmi ni wọ́n lérí mọ́, èmi sí ìwọ lọ́ ń lérí mọ́ mi nínú ìlú gbogbo téèyàn fi ń júyàn lọ́mọ ìjù ọ lọ. Olórí ọ̀dọ́ ni mí, gbajúmọ̀ ní aláàrin ìlú. Kódà àwọn ìlú lọ́kùnrin lóbìnrin wọ́n sì tún fẹ́ tíà. Irú rẹ̀ ta ni ó ta lọ kí lọ dá mọ́ díẹ̀ tí ẹ̀ mọ́rú èèyàn tó jẹ́ gan ta ni ó.
Olórí ọ̀dọ́, àṣẹ̀dá ló dá wa papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o. Olórí ọ̀dọ́ ni ìwọ kọ wáyé, ní tèmi kọ wáyé ni mò ń lò yìí.
Ṣe ẹ̀rọ ranù, ṣe ẹ̀rọ ranù tó ń fèjì ká ní tí kiri àdúgbò? Dákun sọ fún mi, kí lọ yàn, kí lọ yàn? Mo fẹ́ kí kinní kò yí ọ o, pé tí ológìní rẹ bá lọ rèé dùbú ẹkùn yóò fi ẹ̀jẹ̀ wẹ̀. Bí abẹ́rẹ́ rẹ bá kó sínú alágbálúgbú omi, akẹ́ni kò sí bómi wẹ̀ rẹ sì léwu kó gbọ́n tó, wọn wà tí wọn ò ní rí mọ́. Má dánwò, má sàsùn aṣọ irin ní bó o bá dánwò, ìjọ mọ̀ pé tí àgbàlagbà fi ju ọmọ eke lọ gbọ̀nàgbọ̀nà báyìí lógún.
Gbẹ́nu rẹ sọ̀hún, ológìní ti tiẹ̀ náà ń ṣọdẹ, kìnìún tèmi ń ṣọdẹ. Ológìní rẹ ń peku, kìnìún mi ń pa ẹran. Ìjọ tó bá dá mi dúró lórí ọ̀rọ̀ Àtinúkẹ́ báyìí lẹ́ẹ̀kan sí i.
Lémi, èmi lọ lérí mọ́, Sọ́ọ̀lù mi ni, dákun dúró, sọ́ọ̀ lè mú mi. Ọ̀rọ̀ èmi àti ẹ̀yìn sòní, àmọ́ jẹ́ kí kinní kò yí ọ dáadáa. Tí àgbà àgùntàn rẹ tó bá sáwọ́ gbòòrò yóò dohun ẹbọ. Wòmí wò, èjì ó yí ọ pé kékeré kọ́ ni bàbá tún ìjọmọ lọ. Mo jù ọ lọ èyí ṣe kékeré.
Olórí ọ̀dọ́, ìtorí pa àfi ọjọ́ olórí ọ̀dọ́ ni o.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Só o jù mí lọ ni?
Akànní, Akànní, èmi, èmi, èmi.
Só o jù mí lọ ni?
Etí bàbá fi jọmọ lọ, wọn èbí hàn, tábà wá fi hàn kò ní fi lé lọ. Ìjọ dá mi mọ̀. Ìjọ.
Gbowó kúrò lára mi.
Ó dà.
Bọ́wọ́ ẹ bá ilé kàn mí lẹ́ẹ̀kan sí i.
Sọ ní tó lè ṣe ni.
Àwọn òbí rẹ làánú wọn ṣe mí. Dẹ́yìn lẹ́yìn Àtinúkẹ́.
Èmi
Tó o bá fẹ́ ní ìpalára tó léwu.
kémi ó dẹ̀yìn lẹ́yìn Àtinúkẹ́ tó jẹ́ pátọ̀run lèmi àti ẹ ti ń fẹ́ra bọ̀.
Olórí ọ̀dọ́.
Ó dà.
Ṣebí lé lọ ń lọ.
Ó dà.
Olórí ọ̀dọ́, kájọ ó dúró, kẹ́kùn ó dúró, ká wá múrú ẹkùn ká fi lájà lọ́wọ́. Bóyá ọ̀rọ̀ yóò wọ̀, bóyá kò ní wọ̀, yóò sojú èmi àti ẹ. Èmi ló ń lérí mọ́, àánú àwọn òbí rẹ ní í ṣe mí.
Kábíyèsí, kádé pẹ́ lórí mi ò kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ṣe o. Ẹ wò ó, ìgbà yín yóò tù wá lára, bí ń ṣe ń tù wá lára yóò túbọ̀ mọ́ tù wá lára sí i. Ọ̀rọ̀ kan ni ìyálòde wá fi tó ń létí, bó ṣe wá mọ́rọ̀ ń wá wá ní ṣé ìyàbọ̀ mi mọ̀jà sọ̀rọ̀ eléyìí kó mọ́ dàbí ọ̀rọ̀ àbùsí. Já dàfin kábíyèsí wa náà ṣe àgbà lọ́wọ́ mẹ́rì baálé ẹ̀jọ̀ ń toro kánjà wa sọ. Ìyálòde ní ọmọ òun ó ní ẹ̀ẹ́dẹ́nu fẹ́ kọ́. Ó wà lọ́mọ ẹ̀ tí lólùwà, ó ló ti láfẹ̀sọ́nà. Bó ti wá sọ̀rọ̀ yìí ló wá ní ṣùgbọ́n òun ò mọ bí òun ṣe wá sọ fún kábíyèsí tó bá ṣèyún ni ọba wa ìṣe kà já dààfin.
Ìyálóde. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ máa sọ pé bá gba lórí ohun gbogbo, gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí tèmi ni. Ìta lolùwà òun bá jẹ́, èmi ni mo nílé mi, mo lóko. Tẹ́ ẹ má yálóde tó bímọ òun gan. Gbogbo obìnrin tó bá joyè láàfin abẹ́ mi wọ́n wà, èmi mo ní wọ́n.
Ọwọ́ ló ti lólúwa ẹ gbọ́ mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, n ò mọ bí mo ṣe lè gbé kalẹ̀ fún yín náà ni, ẹ má bínú sí mi.
Ṣùgbọ́n kí ló dé tó fi wá ń rè èròjọ́ mi? Ebi kọ̀rọ̀ lèmi ti bọ́ ọ sọ̀rọ̀ ọ̀hún.
Ẹ má bínú, ẹ dákun. Mo ní bí n bá pé ọmọ yìí ti lólúwa, ìmọ̀ bí ó ti rí lọ́kàn yín ni.
Ṣé lùlù iná?
Ìyálóde, ìwọ làbúrò tẹ náà bá ń kíyà mi lóko. Ẹ jẹ́ wọn mọ̀ pé mi mọ̀ ń fẹ́ ọmọ òun.
Ìwọ wo lọkọ rẹ̀ Balógun?
Kò jíṣẹ́ fún ọ pé mo ní mò ń bọ̀ àrí ọ.
Ṣó o ti wá rí mi ni?
Mo ti fẹnu múlẹ̀, ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ka náà ní kú sí. Ńgbà tí ìṣe pé mi ẹ pọ̀rọ̀ tì, ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ náà mo fẹ́ wá bọ́ sọ.
Níbo mo ti Balógun, kí ló tó mọ̀ ń hùwà báyìí? Alùsọmọ òun ṣé kì í sọmọ rẹ ni? Alọ́mọ ti lọ́kọ, ó ti lẹ́ni tí ń fẹ́ ọlọ́ọ̀fẹ́nu mọ́mọ.
Sọ gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnìkan bìkan ni.
Tí mo rí máa gbà, ebi mi mo bímọ mi kí n tiẹ̀ kí lọ́kàn.
Kábíyèsí, ẹ wo, ẹ má gbọmọ ńlọ mi o.
Sọ gbàyàwó lọ́ọ̀ mi ni.
Mélòó ní bẹ lọ́ọ̀ tèmi gan? Kò sí kankan lọ́ọ̀ mi.
Bíyàwó tí ọ̀pọ̀ lọ́ọ̀ mi tó ọba ba lórí ohun gbogbo, gbogbo obìnrin tí ń bẹ ń lù yìí tọba ni.
Òdì àdálọ́rọ̀ ọmọ òun ẹnìkan fi bẹ́gi o, ẹja mi ń bẹ̀, èmi mo ní nǹkan mi o.
Balógun, iwájú kábíyèsí ọmọ bá kábíyèsí dùn obìnrin.
Ìwọ kọ́. Balógun kì í ṣèwọ.
Ọ̀rẹ́ mi.
Nìkéni mélòó mo tó lẹ̀ tó ní mò ń bá kábíyèsí dùbí, mélòó lọ bá lọ́dẹ̀ mi? Ẹ wo ọmọ èmi lèmi ọ̀fẹ́ o. Ẹ má jẹ́ wọ́n fọmọ ẹ sí òfin hàn fi jẹ́ o.
Ọ̀fọ̀mọ fún ọ. Níbo?
Kálukú ọjà wọn bẹ̀ mi mo ní nǹkan kò bá ń lọ.
Ọmọ èwo? Má tọrọ rẹ Balógun o. Má gbọ́ gbọ́gbọ́gbọ́, má tọrọ rẹ jẹ́ o, ìtànjẹ lásán ni.
Níwájú kábíyèsí.
Ìyálóde, ìyálóde, wo ọ̀rọ̀ ìgbà sùúrù o.
Ẹ ẹ wá gbà mí ni. Sùúrù ẹ̀ wo nígbà tí wọ́n ń ọmọ mi lójú ara mi.
Ìyálóde, mo tún wọ́n bẹ̀.
Kábíyèsí o, mo ti sọ tiyín, ẹlẹ́dàá ń gbọ́, mo ti jẹ́rìí yín.
Kábíyèsí, ẹ má bínú. Ẹ wo gbogbo ètò náà sọ ń tanra rẹ̀ ni kò fẹ́ mọ lọ́ọ̀mí, mo sì fọmọ fún oṣù kan lọ́ba ń bímọ mi.
Ẹ máa lọ lé torí inú mi bàjẹ́.
Ẹ má bínú kábíyèsí. Àtinúkẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, mo ní èwo lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ ọ́ nínú gbogbo àwọn ọkùnrin tá à ń sọ yìí?
Ó ìyá mi.
Torí bí wọ́n bá ṣàgbàgbé kò yẹ kémi ó gbàgbé.
Ìyá mi, Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ fún wa.
Àṣẹ o, àṣẹ.
Ẹ gùn lẹ́mìí, àgbà yín ọ̀dà. Ọmọkùnrin wọ̀nranwọ̀nran kan ní máa ń tẹ̀lé mi bí ẹ bá ti rán mi níṣẹ́ ìyá mi. N ò sì nífẹ̀ẹ́.
Ọ nífẹ̀ẹ́ rẹ̀ ni o Àtinúkẹ́, torí pé Ifá ò ní parọ́, ọ̀pẹ̀lẹ̀ yìí sì ṣèké, àfi bó ní kí ọ̀bà gbọ́fá ló kù. Sọ́ọ̀mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ máa tẹ̀ mọ́ létí.
Arábìnrin. Fáìn. Mo sin ọkọ mi, Ọlọ́run ó pọ́n ọ lé. Dákun, ọmọ bínú o pé mo fẹ́ yájú sí ọ. Ọmọ mi tó gbé pọ́n, obìnrin ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àbí ọ̀káre. Dákun, tọmọ bá ti ń fẹsẹ̀ lélẹ̀, bá ń rí i dájú pé ọkùnrin àkọ́kọ́ tó bá kọ́kọ́ dẹnu fẹ́ kọ́, òun ni ó jẹ́ ó fẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ o gbọ́? Dákun, torí pé wọ́n ní kókókó làárọ̀ fàdí tí o. Ọ̀dà ọ̀sìn ọkọ mi, mo rí ọ̀nà o.
Ẹ ṣeun o.
Ó.
Ifá tó sì sọ bẹ́ẹ̀ ó ní nítorí o. Bí wọ́n bá ń wò pákùnrin wọ̀nranwọ̀nran kan ni, bó bá jẹ́ ní tí ó ṣe ọ́ láǹfààní ní ńkọ́, tó bá yẹ pé ibi tó ti róore ní ńkọ́, ó lè jẹ́ pé ibi tó ti rí rọrùn nu o. Torí mi mọ̀ pé bí ọ̀bá nídìí, Ifá ò ní sọ lásọtẹ́lẹ̀ pé ọkùnrin tó bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́ òun ni kò fi ṣọkọ. Dákun ọkọ mi, ṣàánú mi o, ò ní gbégbé eléegun o, ò ní ṣe ọkọ fẹ́ o.
Ṣe ìyá mi. Ṣe ìyá mi. Àmọ́ n ò nífẹ̀ẹ́ ọmọkùnrin náà.
Ọmọ lè máa ṣe wọ́nranwọ̀nran lójú rẹ kọjá pé èèyàn ńlá ni lọ́la. Dákun ọkọ mi, sọmọ ìlú yìí náà ni,
Ọmọ ìlú yìí náà ni ìyá mi, àmọ́ wọ́nranwọ̀nran tí n ò mọ̀ orúkọ rẹ̀.
kí ló kọ rẹ̀?
Mo kàn mọ̀ pé wọ́n máa ń pè lọ́díálé. Ọdíálé àbí nǹkan ni wọ́n máa ń pè.
Ọ̀dà, ṣé bó ní bí n bá ti ránṣẹ́ ní máa tẹ̀lé ọ?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Bí n bá tún ti wá ń ránṣẹ́ báyìí tó sì tẹ̀lé ọ, béèrè ọkọ rẹ̀, béèrè bí wọ́n ti bí i, kámẹ́yẹ tó sú, kámọ̀ bọ́yọ́ ọmọ ìran gidi ni. Wo gbogbo ohun tí ń dákọ́ ni wúrà o. Ọkùnrin míì wà tí ò ní wúyàn, téèyàn sì mọ dúpẹ́ dọjọ́ alẹ́ rẹ̀ ni pé ntí mò ń fẹ́ lélẹ́dùn àṣẹ fún mi. Ọkùnrin míì sì wà tí ó fi gbogbo ara ṣẹ wà, Tó jẹ́ pọ́pọ́ èbó lásán ni tí ó kàn fi dúdùn sẹwà lásán, tó pé oró inú rẹ̀ ó lé nírinwó. Mọ̀jà wo ẹwà o, ìwà ní ká wo o, ká sì wo ọjọ́ alẹ́. Ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu o. Dákun ọkọ mi o, òfèlédùn àbẹ́ o. Bọ́ bá ti rí i, béèrè ọkọ rẹ̀ kámẹ́yẹ tó sú.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi.
Ọ̀kan bí ọ̀rẹ́ mi.
Adúpẹ́ ojú tó tójú rí. Ọdún ìlú yín tẹ́ ẹ ṣe lọ́dún tó kọjá, a mọ̀ dúpẹ́. Bá a ṣe mẹ́mu bẹ́ẹ̀ là ń jẹran ẹ̀gbẹ́, a sì yó a sì sùn bẹ́rẹ́kẹ́tẹ́.
Bẹ́ẹ̀ ni ọ̀kan bí ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé inú oṣù kẹwàá ọdọọdún la máa ń sọdún wa, àti wípé gbogbo ìletò ìlú kéréje kéréje àti ìlú ńláńlá náà máa ń bá wa sọdún lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni mo máa ti ń bẹ oṣù kẹwàá ọdọọdún ìlà máa ń sọdún. Ẹ̀yin àwé táwa ní kó lọ bá gbé ayọ̀ ọlọ́pàá wá dà á rí.
Ó fẹ́ẹ̀ dé, ó kàn ṣe wípé inú fọ àyàfu ìbẹ̀rù bójú ọmọ balógun kò jẹ́ káwọn èèyàn lè dúró nídìí ayò mọ́.
Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, ta ni jọ́ máa kú wá páwọ́jọ́ máa kú yẹ́nyẹ́, ta ni jọ́ máa balógun níbi tí ìwọ ọkùnrin tó rí gìlọ́tọ̀ bí ajọ́ ọlọ́mọ báyìí wà.
Ọmọ balógun àwọn àràwí jagun lábí pàǹkó.
Àjàníjàní àjàníjàní àmọ̀kújọ́ mẹ́ta sọ́wọ́ ń yá, ṣé Àjàní ló lọ gbáyò wá ni?
Ọ̀rẹ́ mi o, àmọ̀kọ́jọ́ lọ́kọ̀ pẹ̀lú àdúpẹ́ àdúpẹ́. Àjàní ta ni lọ gbá ìwà ni.
Ayọ̀ wọn dà.
Ayọ̀ mi ò ráyè níbi tí a gbé sí, mi ò rí. Ó ò lè rí i. Bó ló ṣe fẹ́ rí i? Ń gbò jẹ́ pé eré àsápajúdé bẹ̀rù bójú ọmọ balógun tẹ́ ẹ sá lọ́jọ́ kìíní àná kò lè jẹ́ ọmọ bí ẹgbẹ́ yóò sí.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jáde. Bọ́n ṣe ń dákọ̀ ọmọ balógun lẹ́yìn náà sọ pé bẹ̀rù bójó ń sòun níbi tẹ́yìn ọkùnrin gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí wà ńlọmọ balógun kan wọ́n ń bẹ́bì kan tí ń dá ilé àmú.
Ọ̀kan bí ọ̀rẹ́ mi, ó dàbí ẹni pé òun mọ ẹni tá à ń sọ yìí. Ọmọ balógun páńkó kúyàwó àráwì, ẹni kò mọ ẹni mọ òkó. Ọjọ́ orí rẹ̀ kéré sí tí a ó, ṣùgbọ́n tá a bá pa àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, a ká ọmọ balógun o. Ó tún burú jàrọ̀ ni lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jáde, ẹ má kàn mí lójú owó, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ta ní jọ́ ọmọ balógun? Ta ní jọ́ ọmọ balógun?
Gẹ́nẹ́ sọ̀hún yóò bá ìyá láyà rẹ̀.
Níbo lọ ti wá? Ìwìn iná ní àbẹ̀yàn, ara lé ní ọ ní àbáyé eré oko.
Dẹ́kun bó ọ̀bá mi rin, ṣé ọ̀gbóhùn erin ni àbí bọ́ mọ̀sá ọ̀ jíyọ lọ́bẹ̀.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi, ta lélẹ́yìí?
Ọ̀kan bí ọ̀rẹ́ mi, ọmọ balógun táwọn wí fún ọ̀rẹ́.
Ọmọ wípé mi ò máa lékún odò, èmi jì gan ọmọ apá olóò kásẹ̀ kejì gbarabara ń bá balẹ̀ kẹ̀. Ó kúkúrú nù mẹ́ta.
Ọ̀kan bí ọ̀rẹ́ mi ọ̀kárẹ̀.
Bá a bá láàní sóògùn kàmọ́, ẹni tí ò jẹ́ ó, ẹni tí ò jẹ́ ó béèrè o, ẹni tí ò jẹ́ ó béèrè o, ta ló tẹ̀ ọ́ ní fa gan-an?
Èmi àwọn àgbààgbà mẹ́ta tẹ́ mọ̀ díẹ̀ ta àwọn ẹ̀ tẹ̀mí ń fà.
Ó yẹ àwọn mélòó ní ìyá àgbààgbà mẹ́ta tó wá sọ bí?
Ọmọ mẹ́ta báyìí ìnìyá ayé bí.
Kárí ọ̀kan bí ọ̀rẹ́ mi.
Ọmọ mẹ́ta ìyá ayé bí.
Bẹ́ẹ̀ni, èso ọ̀dàrà ẹnlẹ́ oríta abánisun kó bá rẹ kó so abániwọ̀nà bá àrídá òun làkọ́kọ́.
Àkọ́kọ́, ìkejì ńkọ́?
Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dé àwọn àgbàlagbà tí ń lọ jà ń gbòjà bá tú àwọn nìkejì.
Ìkẹta wọn kọ́?
Ìkẹta wọn ò ní wí fún ọ, ọmọ kékeré ni ọ.
Ìkẹta tó ọmọ náà jọjọ bẹ́ẹ̀ lẹ̀.
Lẹ́ẹ̀mí lónìí.
Ọwọ́ ká lẹ̀ sùn ní àyè.
Tágbọ̀n bá ṣe báyìí, ọjọ́ kú rẹ̀ yẹ̀ ni, ọmọ balógun ìjẹ̀mí àti ẹ̀ kìí sòní.
Ọjọ́ ọkú rẹ̀ yẹ̀ lọ́wọ́ ọdẹ tí ò bá tọ́ de.
Àrẹ̀mú.
Ẹ dúró.
Àrẹ̀mú.
Ẹ dúró. Àgbọ̀nrín tó bá sí tọ́jọ́ ọkú rẹ̀ bá yẹ̀, ojú ọdẹ tí ò tọ́ de nìyún. Ọba dúró kọ́ ọ wá fara ká sá lọ́dọ̀ mi. Tí n bá jó ọtọ́ kóróbójó, ọ̀ ní kún àdó. Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Ká dáa fún ọ, ká dáa fún baba ńlá baba. Ò bá sì gún, ò bá dẹ́kin ní wọ. Àá máa rí ara ọjọ́ mi.
Ọlọ́mọ yọ eléribú Àkànní àbí kí ẹ ti ń pe tí n sì ń bẹ lọ́jọ́ tẹ́ ní lọ́nbólé ọ̀dọ́ fàálà tí n bá mu ẹjẹ́ ìjà mọ́ lọ lé wọn kí n lọ lù bí yìí. Ibi ni ó dé bá mi, eléríbú ara rẹ ibi yóò bá mi bì.
Èè ní lè wá, èè ní lè wá bí. Bó bá jẹ́ pé ọwọ́ abẹni tọ́ ọmọ tíge fojú rẹ̀ rí, ìwọ gan mọ̀ pé kò ní lè wá ààyè olórí ibú ọmọ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú bá ń dárò ara mi. Inú mi sì dùn bí n bá ti rọ́pọ̀lọpọ̀ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ṣe kinní kan o, inú mi ó sì dùn bẹ́ẹ̀ bá lè ṣe fún mi. Ìfẹ́ kẹ́nikẹ́ni nínú yín ó bá Kànní jà. Ṣé ẹ rí Àkànní? Èmi ní ń bá jà. Ẹ jẹ́ mi fúnra mi ó dojúkọ. Kó má dàbí ẹni pé bóyá ọ̀lẹ ni mí, mo wá yànyàn àbí mo yàn ọ̀dọ́ láàárín ìlú láti máa lépa rẹ̀ kiri. Ibi ẹnu sì dé, ẹsẹ̀ ò débẹ̀.
Ẹ dákun, ẹ dákun, mo mọ̀ kó dùn yín.
Bó sì ṣe yẹ kẹ́ wùwà lẹ ṣe wùwà, inú mi sì dùn sí i dáadáa. Àmọ́ ṣe ẹ̀rá kàn ní tí ó gọ́dẹ lọ́rọ́ rẹ kò tó wọn á yàdá gé. Ẹ fi èmi àti ẹ lẹ̀, ṣe gbọ́? Ẹ dákun.
Ẹ bá tú wa lẹ̀ ká ná yìí ká fojú ẹ gbólẹ̀.
Ẹ máa ní sùúrù. Olówó ọ̀dọ́ lòun ò bínú, ó tó jà rẹ̀ gbé àbí èwo ń tiẹ̀ ń bẹ̀.
Èmi ọba rà.
So bẹ́ẹ̀ náà mi ni.
Lẹ́mi náà tí n bá bọ̀ ọmọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun. Ìfẹ́ kí kankan nù yín ó bára yín jà débi tẹ́ ẹ bá kàn ní fún alára rẹ̀ jà. Àkànní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ rẹ̀ kò tó ń ta ayọ̀dá gé. Ẹ filẹ̀, ọmọ ọjọ́ wo ni ọmọ èké ni? Wọ́n ní bí ọmọ èké bá sì ń kéwe, kò ní dáa kágbà náà máa kéwe pẹ̀lú rẹ̀. Ẹ filẹ̀ lẹ̀, ẹ Fèmí àti ẹ lẹ̀, mo mọ tí ń ṣe fúnfúnra mi. Ẹ dákun torí ọlọ, ẹ má bá ẹnikẹ́ni jà, ẹ má bá ara yín jà, ẹ sì má bá kàn ní jà. Bó bá dé, ẹ kí tayọ̀tayọ̀, ẹ kí tẹ̀ríntẹ̀rín. Ẹ dákun.
Ọmọ tó yẹ kẹja mú kẹja lù yìí ká fi gbólẹ̀ ká fojú ẹ gbólẹ̀ níta gbangba ní gbàgede.
Bàbá tiẹ̀ fi dídá tèmi ni ìbá ní aṣègùn lọ bá ń lé ká mú ká ná bí olórí ọ̀dọ́.
Àló tó Olówó ọ̀dọ́ lòun ò fa wàhálà.
Má jẹ́ ń bọ̀ ọmọ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ mi.
Ǹjẹ́ làwọn Àtinúkẹ́ ọ̀rẹ́ wa?
Ọ̀rọ̀ yóò mọ̀ wá yé mi mọ́.
Bíi ti bó o.
Ìyá mi sọ pé ẹni bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ mí ni mo gbọ́dọ̀ fẹ́.
Ṣé ń jẹ́ wàá yé ọ̀nà ọ̀rẹ́ wa? Sọ ọ̀rẹ́ ni ẹ ọ̀rẹ́ ni dẹnu ọ̀fẹ́ kọ́nà abúlé wa yìí. Ìbọn ọ̀rọ̀ wa àti olórí ọ̀dọ́ ibi tí ń wọ̀. Àbọ̀nà bá lò ń lọ tó sá ń fún mi ń gbó dídí sán ọjà yìí.
Ọ̀rẹ́ mi, olórí ọ̀dọ́ mọ̀kàn lákọ̀ọ́kọ́, kódà gan-an kìí ṣẹlẹ̀ kejì.
Ọ̀rẹ́ wa, ṣé kò mú nǹkan mọ́ra báyìí? Ọ̀dà ẹ jọ̀ọ́ o, ta wá lẹni náà?
Sọ rántí ọmọkùnrin tí máa ń ṣe wọ́nranwọ̀nran láàrin àgọ́ wa?
Ọ̀rẹ́ wa, ọkùnrin tí ń ṣe wọ́nranwọ̀nran pọ̀, mélòó la fẹ́ kà?
Àkànní àbí kí ló kọ rẹ?
Àtinúkẹ́ káàbọ̀. Àtinúkẹ́ dákun jọ̀ọ́ jẹ́ n rí ọ.
Kí ló fẹ́ rí mi fún?
Ọ̀sẹ̀ ń lo oko nù.
Ọmọràn bí ní Ọ̀yọ́. Agbẹ́kẹ̀tẹ̀ lérí ẹ lọ́dọ̀ rẹ̀ ń lọ ní àbókò. Kí mo mú dání? Ọmọkùnrin sọ tó sọ fún mi.
Àtinúkẹ́, ọ̀rọ̀ tí mo kúkú fẹ́ sọ pọ̀ sórí àgbàdo tèmi náà yà lóko ni mo ní lọ já, ni mo ní lọ wági tí fi sun, èyí lè jẹ díẹ̀ ńbẹ̀ kí n tó máa kó yòókù bọ̀ lábà. Tiẹ̀ náà mo kúkú ń ṣe, kì í ṣe pé kinní wọn fẹ́ kó rùn ọ́ pa ọ ni. Àmọ́ ká wulẹ̀ má wulẹ̀ máa sọ̀rọ̀ lálásọjù púpọ̀ mọ́, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àtinúkẹ́ má jẹ́ ń tàn, ó wù mí lọ́mọbìnrin, ó sì ti sú mi láti máa pa kinní ìmọ̀ra torí nǹkan tí n bá lẹ́tọ̀ọ́ sí ń máa wù mí kó tó mi lọ́wọ́ ni, kó má tó mi lọ́wọ́ nìkan, kó tún tó mi lẹ́nu pàápàá.
Ọba òkè tí òòrùn sì mú tó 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 báyìí nítorí ọ̀rọ̀ jákujàku tó ọ̀dà ń dúró fún rè tí òòrùn yọ tó tó báyìí tí mo ní sáré lọ kó yòókù lóko, ìgbà keje tí wọ́n roko rè kò sẹ́nì kankan tí ó gbèrú mi àfi ọba òkè. Bá mọ̀ pé.
Àtinúkẹ́, kò sì wá máa wò ó, ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jákujàku o. Ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé kémi àti ẹ kájọ fẹ́ra wa, kájọ máa wà papọ̀, tó yẹ pé àjọ lò látàárọ̀ báyìí títí tá a fi dàgbà, tá a fi darúgbó, tá a fi lọ, táwọn ọmọ owó tún máa lò yókù ni. Kémi àti ó fara yíra kájọ máa bímọ, ìwọ náà wo bó ṣe dáa, èmi náà sì dáa lọ́mọkùnrin. Tá a bá bẹ̀rẹ̀ sí bímọ báyìí, ọmọ tó dáa tó dáa làǹtìlanti báyìí la máa bí. N tó ṣe wù mí nù, Àtinúkẹ́. Àtinúkẹ́, Àtinúkẹ́, Àtinúkẹ́.
Bàbá tó pè mí padà.
Ah.
Bá tẹ̀lé lẹ́yìn, wọ́n pọ́n bá jí lọ́kùn.
Àtinúkẹ́. Ọsàn tó rí gbajúmọ̀ tí ò pọ́n, ẹyẹ burúkú ní ó fi lánàá. Ìwà jẹ́ ọmọ pé ìní dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ rẹ àfi títí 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 ìgbà tí a bá fi fẹ́ra. Èmi àti ẹ nínú ìlú yìí, àgọ́ mi ní ó dádì rẹ̀ gbẹ̀yìn.
Akànnì.
Bẹ́ẹ̀ni.
Èyí wọ́n ràn wọ́n bí omi gbóná.
Ó ní o.
Ọ̀rẹ́ mi kò yójó.
Ó ní ìyá mi sọ pé ni mo gbọ́dọ̀ fẹ́ o.
Ọ̀dà tó ti lọ gbé àbẹ̀tẹ́lẹ̀ fún ìyá wa ni.
Kò gbé àbẹ̀tẹ́lẹ̀ fún ìyá mi o. Torí pé wọ́n ní àsọtẹ́lẹ̀ ti wà láti gbà kínkín.
Àsọtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àsọtẹ́lẹ̀ kí ni ń jẹ́ àsọtẹ́lẹ̀? Sásọtẹ́lẹ̀ sì tún wà ní.
Tèmi náà rí lọ́dọ̀ ìyá mi nù o.
Kò sí ṣíṣe kò sáìṣe tó bá jẹ́ pé ológun àsọtẹ́lẹ̀ ni. Tọ̀ mo gbọ́ yín lọ bá nkẹta wá ńlé ntọ́ ọjọ́ bá ti rọ̀ ní ìsìn ǹjọ́ ń gbọ́ mi á lọ bá ntọ́ bá sì wí á fún ọ lábọ̀.
Ọ̀rẹ́ mi ṣé yóò sì wá padà wá gbọ́rọ̀ wá bá wọn.
Ọ̀gbọ́n rẹ̀ mi mò ń lo kó ń lo odò kò ní gbọ́ ní títí ń wá tẹ́lẹ̀ tọ́lọ̀ tún wá sí fún lọ́fẹ̀ẹ́ lófò ọwá ni ò ní gbọ́ kí ló fẹ́ fi kún.
Sọ̀rọ̀ rántí pa a ti sọ̀rọ̀ sí i. A ti bú ọmọkùnrin yìí o.
Ọ̀rẹ́ mi kò sí àǹkéwe abu dandan ni a gbọ́dọ̀ bú ni ọmọkùnrin tá à ń sọ yìí ọkọ̀ mọ̀rọ̀ kò mọ̀rọ̀ ló kọ́ rẹ wà yìí.
Kò mọ̀rọ̀ ni.
Ọ̀rẹ́ wa ọmọọ̀rọ̀ ni.
Tí mo fi fẹ́ràn náà nu ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi kí wàá lọ lọ́wọ́ nílé.
Àmàlà kékeré kan tí mo wò fún ìyá mi.
Ọmọ Làbákẹ́.
Alani.
Ọ rí mi ni àbí ọ fẹ́ kí mi?
Bọ́ọ̀lù kí mo ṣe kí ọ.
Ó sì lọ́ọ́ dá mọ̀. Bọ́ ọ bá mi rin, ó gbóhùn erin ni. Àbí bọ́ ọ bá mọ ẹran ọ̀sà, ọ tiẹ̀ jẹyọ̀ lọ́bẹ̀ rárá.
Dákun, ǹgbà mo wá rí ọ tí mo sì gbóhùn rẹ, ṣé wọn á máa kúnlẹ̀ kí ọ àbí èmi rẹ àwọn àárọ̀?
Sẹ́mi rẹ wà ń rọ̀, èmi náà bọ̀ jìjà àgbà. Mo fẹ́ kémi àti ẹ àjọ máa jìjà abẹ́. Bá nǹkan kí lọ rí sí yùn.
Èmi rẹ. Rárá, dá mi lóhùn, èmi rẹ jọ jìjà abẹ́. Táwọn wá ní ẹran ọ̀kan nípa bí irú tìgbín rẹ wá ní àkànní àbí mo kí àbálá ní àbí kí mo ní ẹ̀sùn kọ́ ọlọ́run. Ọ̀rẹ́ ti yé mi. Wá gbọ́ o, tó o bá ti délé bá ń sọ fún bàbá rẹ balógun àbí kí ló náà ti jẹ́, kó o bá ń sọ fún pé mo ní àgbo rẹ kọ̀ọ̀kan kó rántí kó lò fún kó o tó sùn ẹni ìyá rí gíẹgíẹ. Bá ń bá dáradára sí ó kọrí ọ̀nà bí wọ́n wà yìí.
Fi ara ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ọ̀sìn àyín. Ọ̀sìn. Láfẹ́fẹ́lẹ́ síbẹ̀. Ṣe wẹ́ pójú báyìí lọ. Náà fẹ́lẹ́ síbẹ̀.
Kai kai Alani kai kai masira ah Alani kai masira Alani bó o ṣe ògbòdì yóò gbọ́.
Kí n tiẹ̀.
Ẹ̀yin ni wọ́n ní wọ́n sẹ́ni wọ́n ní wọ́n mọ̀ ní fẹ́lẹ́fẹ́lẹ́.
Kí n tiẹ̀.
Ojú ẹ̀ lórí ètò òlé bá.
Sọ̀ra má forí.
Alani.
Má forí gbogbo ológun.
Kò ní ṣẹlẹ̀. Ògbòdì yóò gbọ́.
Inú mi àmọ́.
Ògbòdì yóò gbọ́. Níbo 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 ó ní ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀.
Mọ́kàn mi lẹ́yìn o. Alani
Alani
Mọ bọ̀ mi mọ́ lẹ́wọ̀n lẹ́yìn o mọ́kàn mi ó ti lọ o ọmọ ti lọ o tó bá lọ.
Ẹ kó lọ kó lọ mo fẹ́ kó lọ mo fẹ́ kó sí tó ṣe.
Ìwọ.
Ìwọ wọnú o.
Ẹ ọmọ Làbákẹ́, mi Àdìsá ni o. Èmi Àdìsá ni.
Olórí ọ̀dọ́.
Mo ní.
Àìréwú lọ́sàn.
Ẹ kó mú bá a sí náà mọ̀ ni. Kó wọ́n sí ni. Àwọn ìyá mi rẹ̀ ń gọ́.
Ìyá mi ó lọ ẹ̀kọ́ ẹ̀yìn àbà.
Wo tí ẹ̀ já fi tiẹ̀ lẹ̀, á mọ̀ sọ tiẹ̀ bó bá yá. N tó mú mi wá rèé o, wo Yorùbá ní tí ń dunni, àmọ́ máa pọ̀ lọ́rọ̀ ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ̀ Àtinúkẹ́ ni o. Kódà ó ti fẹ́ dá rẹ̀ sí mi lọ́kàn. Ìyìn lè jẹun dáadáa mọ́, kódà ìyìn lè sùn, ìyìn lè wò.
Ọ mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ. Wo síbí wọn náà mọ̀ pọ́nrọ̀ ọ̀fẹ́ wa ìṣẹ̀ṣẹ̀ ń wọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ṣàdédé ló délé ọ̀sán kan òru kan ló ní ìyá òun o, ó lémi àtòun o, à lè fẹ́ra wa. Ọ̀rọ̀ yìí wá jẹ́ ọgbẹ́ ọkàn fún mi, a máa dùn mí. Mo bá sọ mo bẹ́ẹ̀bẹ́, ṣé mo ṣẹ̀yà rẹ ni? Sì máa wá wo màmá gbé sùn fún ọ, gbàmí mo lè bẹ́gẹ̀dẹ̀. Dákun ràn mí lọ́wọ́.
Olórí ọ̀dọ́.
Ó ti dá rẹ̀ sí lọ́kàn kódà.
Olórí ọ̀dọ́, ṣe sùúrù. Tòótọ́ lọ̀rẹ́ mi sọ, àbọ̀ ọ̀gbọ́n yé ẹ̀yin ọ̀rẹ́ mi náà wá kéwe. Kí ni máa ń sọ ọ̀rẹ́ mi báyìí náà? Ìyá mi rẹ̀ wọ́n ti ní ọkùnrin àkọ́kọ́ tó bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́, ó ní kó fẹ́ o.
Ó dá báwọn síbẹ̀ mi kí wọ́n ló dé tìyà rẹ̀ tí wọ́n á dọwọ́ rú síbẹ̀ mi náà ni.
Ìwọ ni kíni? O ò sínú ẹlẹ́ẹ̀kẹrin yóò dẹnu ìfẹ́ kọ́ ọ̀rẹ́ mi. Ọ̀nà bó ló ti wá?
Dákun, bíbèrè bá wá dìjà, torí mo mọ̀ pé kò sẹ́ni tí ó mọ̀ yọ ọ̀sọ́jọ̀sọ́ lọ ọ̀ mà dáadáa tá a wá lọkùnrin o.
Ọdún ni bẹ́ẹ̀ sì ni kò ṣàìmọ̀ fọlọ́kọ, Àkànní ni.
Àkànní, Àkànní. Abalajọ. Ẹ ǹlẹ́, àsìkò àtàárọ̀ a kú iṣẹ́ òní, elédùn òkùnkùn pé gbogbo wa lérè. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun, ẹ dúró. Yorùbá ni wọ́n bọ̀ wọ́n pòwe, wọ́n ní ẹni bá kú ni kù là ń bá jayé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún bùṣe gàdà, wọ́n lé èèyàn láṣọ mi. Bí mo bá bojú ẹ̀yìn, bí mo rẹ́ni mi, èèyàn láṣọ mi. Kò sì sáàyàn kankan náà ń bì kankan tó ju irú yín náà lọ. Mo sì mọ̀ pé ńlá akáyọ̀ ọlọ́gbọ́n gidi ni ìdínú tí mo fi yàn ín láàyò nínú àwọn ọ̀dọ́ tó wà ní Olúwa ẹ̀. Ẹ̀yin ẹ dákun, ọ̀rọ̀ kan ní ń gbé mi lódò okùn ní tó fojoojúmọ́ dùn mí, kò sì sí nǹkan méjì. Ọ̀rọ̀ Àtinúkẹ́ ọmọ àyálòde ni. Kò sí gbogbo ìgbà tí n bá ti rántí ní máa ń dùn mí, kódà a máa fẹ́ gbomijé lójú mi ńgbà mi, torí ọmọ ńjọ́mọ kan tí mo nífẹ̀ẹ́ sí, kódà bí n bá ti rí lọ́ọ̀kan inú mi a sì máa dádùn. Mo wá fẹ́ kẹ́ dákun, kì í ṣe pé làmí lọ́yẹ̀ nìkan, ẹ bá ń gbìyànjú, ẹ bá ń bá sọ̀rọ̀ kó ṣe tèmi, ó wù mí, mo fẹ́ fẹ́ ni.
Látinúkẹ́.
Bẹ́ẹ̀ ni, Àtinúkẹ́ ọmọ ìyálòde.
Òótọ́ ọ̀rọ̀ ni olórí ọ̀dọ́ sọ o, ẹ wọ́n ìjàmbá sí ẹ̀yẹ. Àwa náà ni èèyàn olórí ọ̀dọ́. Èmi bá wò wípé kẹjá ran olórí ọ̀dọ́ lọ́wọ́ ká bá Tinúkẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ dà, ṣùgbọ́n àwọn nu òró mi dòrí.
Mo mọ̀ pé lórí ibú ló sọ̀rọ̀.
Kò sì ní dà fún ọ.
Kò ní jí ọ.
Lẹ́mi.
Ó sì òfò ni.
Ẹ mọ̀ gbọ́ lóòka.
Èmi.
Ẹ gbọ́ lóòka.
Olórí ọ̀dọ́ fọwọ́ kàn mí o.
Jẹ́ gbà lóòka.
Olórí ọ̀dọ́ mi lóòka.
Mo fọlọ́ jẹ́ gbà lóòka.
Ọmọ àlè ní ọ̀dọ́ bá ti gbà Ọ̀ya
lóòka. Jẹ́ gbà lóòka. Dákun jẹ́ gbà lóòka. Lẹ́mi.
Ó kú. Èmi Àkànní.
Ó kú.
Ọmọ oníyóò méjì.
Máa ní sùúrù. Ẹgbẹ́ ìbà ìdá o. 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 Kí ló dé? Ọ̀rọ̀ tá a sọ yìí síjà ń bẹ̀bẹ̀ ni. Kò tí ì tó dáa. Kò tó dáa. Síbí mi mo ní kẹ́ wá là mí lóye, kẹ́ sì ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀. Àti pé ìwọ náà Àkànní, kí ló dé? Ṣé ìwọ nìkan ni? Rúkúrúkú rí ọtún ti rúkú dọ́dọ̀ Àtinúkẹ́.
Tí n bá roko débẹ̀, dákun, ìwọ ló bá kéré oko ni.
Bọ́ọ̀ bá roko débẹ̀, sẹ́mi ní bá kéré oko.
Dúnà, ìtorí pé àti ń pè ọ́ lórí ọ̀dọ́.
Dákun, sọ lórí ọ̀dọ́ kò ní dà fún ọ. Àní olórí ọ̀dọ́ jẹ́ ń gbá lóka. Jẹ́ ń gbá lóka.
Filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀.
Alẹ́ jẹ́ ń pa.
Ìfọ̀jà àní ọ ní sùúrù. Ìwọ̀n bá sàtàn pẹ́pẹ́ ń gbìjẹ yìí mọ́ ní sùúrù. Dákun, èmi ni wọ́n sọ fún pé sẹ́mi ní bọ̀ kiri oko. Àkànní.
Ìyìn tó sọ fún ọ bẹ́ẹ̀ ni.
Àkànní.
Sẹ́yìn tó sọ fún ọ bẹ́ẹ̀. Dákun, ìtorí ipá bá ti fi ọ́ so lórí ọ̀dọ́ mọ́ gàlégàlé tó mọ̀ ṣe lórí wa o. Àǹfààní lásán lórí tó fi jọ lórí ọ̀dọ́ o. Tó o bá sì ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú mi, n ó jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ọ.
Níwọ̀ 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 ẹnu àwọn bàbá rẹ̀ gan ò gbà sí mi. Ìwádìí ó yí ọ pé gbégún bá lé ọ lójú oorun, èmi ni.
Ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni, torí pé bàbá rẹ ti kú, ọ̀gbọ́njúmọ̀ bàbá rẹ lójú ọmọ bá mi sọ̀rọ̀ bá.
A pàdé.
Ojú ọ̀rọ̀ obìnrin
Níwọ̀ níwọ̀ Àkànní, ige wọ́n filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀.
Ẹ tó bá ti rí yìí ti mọ̀ pọ́ ọmọ àlè ni.
Ọmọ àlè ni.
Ẹ kì í sọ ọmọ ọkọ Ẹ àwọn ò wá gbọ́dọ̀ ọmọ dáwùrà ìfilẹ̀ lọ ẹ jí ó máa lọ.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ọmọ kọ́
Ẹ̀yin náà ẹ máa relé, ẹ Fèmí àti ẹlẹ ní tó bá kù tá a sì ní jẹ kò sí wàhálà.
Àṣé ń tákàn ní fi gbójú agan sí mi rèé.
Dandan ni ǹgbò jẹ́ pé ojú tó bá yẹ kẹ́ ẹ fi rí iná bàṣàbàṣà lẹ́ẹ̀ fi tẹ̀lẹ̀.
Ojú tó bá yà fi rí iná bàṣubàṣu láwọn. Dákun wá ná wá wá.
Ilé o.
Ojú tó bá yà fi rí iná bàṣubàṣu láfi máa tẹ̀lẹ̀. A ní kí n tó wu ní ó bọ́ta n tó dáa yọjú. Ẹ dákun, tí n tó dáa bá wá bọ́ta tí ò bá wá wu ní kọ́ rádaràda bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fẹ́ yàn. Ẹ jẹ́wọ́ tó dàbí ìgbà tí wọ́n ká sọkọ́rùn ọ̀pẹ òṣìṣẹ́ tamára yọ. Àmọ́ ìwọ Àkànní, ọmọ gbádùn mi tó nù ìlú yìí o, àmọ́ tó mú nǹkan lẹ̀ o. Wo Àkànní, Àkànní, èmi àti ẹ nù ìlú yìí a ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Mo sì sọ fún yín wo mo ṣèyọnu. Àkànní, ọmọ dá mi mọ̀ o.
Ọba ríwàjọyè ìlú Àká, ó ti fàpọ̀tí rọrí òní gbádùn oorun, ó ti jiyẹ kẹgbá lónìí, ó ti kọ́yá ayé ọlọ́rin gbọ̀bẹ̀ lálẹ́dí ọ̀run. Igbá ńlá ní gbórí omi pẹ́kẹ́ni kése ẹ̀rọ̀fọ̀ gbòdògbò ní gbòdò dìrà bá parọ́ bá fojú kó lóko kòkò ní pàwọ̀gbẹ́ orí kan lè torí ti fi lé gborí wọgbó bọ́ kábàyọ̀ abọ́ náà wá gbígba ẹran bá fojú dá fẹ́fẹ́ wọ́n di sẹ́kọ̀ gbọ̀nà ọkọ̀ yín ayé lónìí ọlọ́rin gbọ̀bẹ̀ lálẹ́dí ọ̀run. A ní mólè amọ̀yàn abẹ́rẹ́ òní bí ọmọ kan joko la àjà ló sàkọlẹ̀ ngbà. Èmi jìkánú gbókèrè wàrùn níjà kó tòdí gbógun mọ́ ya. Èmi gba ara di ara mọ́tọ́rọ̀ agbọ̀n mẹ́dẹ́rù ogun jàkadì lọ́jọ́ ìdìbò mẹ́kun. Ọ̀tán fún ọ báyìí, ọ̀tán fún ọ. Ẹ ṣé o, irun mọ̀lẹ́ ni ẹ̀yin tẹ́ ẹ sá fún ilé alára tó ikú ẹ ṣe fàjèrò bẹ́lẹ́wẹ̀ òbí ẹ̀yin lẹ ṣe fọwọ́ àrẹ̀kọ́ àgọ́jọ tí làkàdé ẹ má jòjú tì í o kánú àwọn ọ̀tá mi lọ́lọ́.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́, ẹ kú àtàárọ̀.
Ó mọ̀ sọ́wọ́ rọ̀ lẹ́sẹ̀ ẹ̀sẹ̀ ń loko ló mọ̀ sọ́jọ́rọ̀.
Ẹ̀yìn tí mo kó kù lóko mo ní kí n lọ rèé kó yòókù.
Ó dẹ̀ mọ̀ pẹ́ o.
Ó dáa.
Ẹ dákun, mo mọ̀ fẹ́ rí kí lẹ rí sọ sí ọ̀rọ̀ bọ́ba Gùntẹ́.
Bọ́ba Gùntẹ́ bíi ti bó o.
Ṣẹlẹ̀ gbọ́ nípa ifá tí wọ́n dá láàfin ni? Ṣé sọ wípé ìjọ tí bá gbádé lọ́ba lórí ọmọ ọkùnrin tí wọ́n bá bí níjọ́, ṣé ti gbàgbé gẹ́gẹ́ bá ti gbọ́ nùtàn pé jọ́ ni wọ́n bí ọmọ olóyè ọ̀tún àti balógun ni.
Odò wo làwọn adọ́run lásì báyìí.
Kásàmọ́ képe lédùá kó kọ́ wa mọ́ ṣe.
Wá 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 wọ́n ti lọ. Ó dà o, nínú gbogbo ọ̀rọ̀ yìí sẹ́ kí lọ rírò sí i. Ọmọ balógun ọkùnrin ni, ọmọ olóyè ọ̀tún ọkùnrin ni. Tó bá mọ́mọ balógun tó fi joyè sẹ́nu òní bí ọ̀tún, àbí tó bá mọ́mọ ọ̀tún tó fi joyè sẹ́nu òní bí balógun.
Ẹ kò sí nǹkan kan, Elédùà ní kásàmọ́ képe.
Ó dà.
Ẹlẹ́wọ̀n ló yìnbọn.
Ẹ wọ wa kọ́ máa sọ̀ látọ̀nù oko ní láti parí ẹni wọ́n bá mi.
Ó ti yé mi.
Ọmọ ibi tí náà ti jó mi, ọmọ ibi tí wọ́n wà, ibi tí wọ́n wà sí mọ́mọ́ bẹ́ẹ̀. Iṣẹ́ tí wọ́n rán kò ọjẹ́ fẹ́ yẹ, ìtí ẹran ọ̀fà ọjẹ́ fámọ̀tẹ́kùn. Ọ̀tún ọ̀tún oyè ọ̀tún. Èmi ni balógun.
Balógun, àlejò ńlá mo mọ̀
Alẹ́ ṣiṣẹ́ kú mo wá ó sí. Gbogbo tó ṣe ohun tó fọ fún fèrè fèrè ti fọ́ tàtà. Iṣẹ́ ẹkú tó gbéra ọmọ rẹ sí mi ó ti jẹ́ o.
Tó bá jáwàdà ni já pàtì o.
Èwo?
Kí la gbé kí la jù?
Ẹ yo.
Èwo la bá débẹ̀?
Iṣẹ́ tó rán ọmọ rẹ ó ti jẹ́ fọmọ mi o. Bẹ́ẹ̀ mi ọ̀bà wá rí ọmọ rẹ, èmi náà fi wọn náà pàrọ̀ kò lè fọmọ rẹ. Ilẹ̀.
Èèwọ̀!
Ilẹ̀.
Ìwọ! Mo mọ orúkọ ikú, ikú ò gbọdọ̀ pa mí. Akíngbólú lóko tá a pè kú, ajàgbẹ̀sẹ̀ lórúkọ tá a parùn, akínwọ́wẹ́dẹ́rú lórúkọ tá a pè sàpàná, ògbódò kẹrẹ́ tí ń dá gbọ́rọ̀ lórúkọ tá a pa àwọn ìyá mi àgbà. Asakatapa o, asakatapa ojú ọ̀run ní kókó, aṣọ fún bala ni o, ọ̀sásáré sápá Paralẹ̀.
Ilẹ̀! Ilẹ̀. Ìwọ.
Ọ̀rọ̀.
Orò bẹ́ẹ̀ orò bó ṣe ó mu jẹ, o ò lè mú jẹ, ayé rẹ̀ ọ̀ta lónìí, ọ̀dọ̀bẹ̀lẹ̀ ilẹ̀ ọ̀gá jù ọ lọ.
Ìbàdàn mo gbàdé lóró dòrò.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀ wọ́n rán ṣe kú, ó sì wọ ẹ ọ́ tẹ̀lé bàbá rẹ̀.
Kí mo ṣe?
Eléwo. Eléwo.
Àgbẹ̀tì sìgìdì gbẹ́dà.
Ìyálóde.
Gẹ́gẹ́ lálágẹmọ gbọ́wọ́.
Ìyálóde. Kí ló ń wá kí ìyálóde?
Kí ni wọ́n fẹ́ ṣe ń bí?
Ọmọ tí ń bẹ́lẹ̀ yìí wọ́n pa lónìí.
Irọ́ lọ pa ìwọ̀. Igbá wọn pa ẹnìkan pa Ọmọ èyí ti di kọlọkọlọ tí wọ́n sọ mága lọ́rùn, kò ṣeé pa, kò ṣeé gbé mi.
Kó o dúró kí n pa ọkọ ayé rẹ̀ ó bàjẹ́. Ó ti dá.
Bẹ́ẹ̀ mo wí fún ọ ní sùúrù.
Àtàjà àti kólókóló gbogbo yín pátá ni wọ́n gbèjọ́ ògùn.
Àwọn òbí Wọn ò bí
Èmi mo sọ bẹ́ẹ̀ fún. Wo ìyálóde sọ ma pé mo mọ ọ̀dọ̀ rẹ, ọ̀dẹ̀ rẹ ń wò débẹ̀. Má dé má di lọ ọbẹ̀ sùn ọ̀bà Ìyá jẹ́ ọ lórí tó fẹ́ ṣe.
Èmi ò di ọlọ́wọ́ èyí. Ọmọ òbí ọ̀dà.
Ìwọ.
Gẹ́gẹ́ rí ọ̀dà gbadà nọ́mbà náà èmi fẹ́ rí.
Èmi. Ìwọ.
Gẹ́gẹ́ mọ̀tẹ́kùn ẹ̀ ọ́sán bàǹtẹ́ ẹ̀gẹ̀ mọ́ fẹ́ wò ó.
Ìwọ.
Bí kìnìún tèmi bá sán bàǹtẹ́ kìsà kì í sẹ́gbẹ́ tajà tẹran.
Lójú ta ni?
Ọjọ́ má tẹ̀sán awọ erin ni.
Ṣé lójú náà lè wúrọ̀ òun?
Ìwọ náà.
Èmi náà ló ń kiri ara níwájú mi. Àtàjà àtẹkùn àtàmọ̀tẹ́kùn ẹrú olóko ni gbogbo wọn ṣe.
Èmi ò fi yí ọpẹ́ náà ojú ẹkùn ìjẹ́wọ́ rẹ́kùn mú so. Bá gbẹ̀rọ koroko rẹ bá dókìtì ọ̀gán wọ̀ mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rọ̀ Èmi mo wí fún bẹ́ẹ̀.
Irọ́ wa lọ pa. Ọkọ̀ wà ní ìyá wọn bẹ́jẹ̀ lédè gbogbo ara gúdúgúdú fi dúró.
Níbo níwọ náà?
Bọ́ọ̀ bá ní kó mú alákẹ́dùn lórí ewé adéwé abẹ́wẹ́rẹ́.
Ọdún lọ́mẹ̀. Bó bá ṣe bí ìṣe tèmi, ọ̀dúndún ọkọ ló ní ọmọ lè dùn. Àlọ́fọ́ oko ló ní ọmọ lè fọhùn. Torí pé panu máa bo ní má bo lẹ́nu, panu máa bàfẹ́ ní má bàfẹ́. Àjà tí ọlọ́mọ́nú kan ìgbóhùn òṣàṣà gẹ̀lẹ́ tú ọ̀run mi là pọ̀pọ̀pọ̀ mórí ẹ̀yìn. Ọjọ́ wọn gbà yóò gún wọn làwọn bàfá wí lótú. Ifá ni wọn ò ní lè bó wí lótú fẹ́ nítorí pé wíwí tí wọ́n ń wí tèmi wọ́n ń wí létí ọ̀rọ̀ wa. Fífà tí wọ́n ń fà tèmi wọ́n
Para la bọ́kọ́, òró la bájá jìdọ̀ dẹ̀dẹ̀. Máa ń kí wọn aláṣọ, òkú jíjẹ kí wọn àkàlàmàgbò. Bí kẹ́nẹ́kẹ́nẹ́ bá ké lóko, jìnnìjìnnì àbàwòdì. Adífá fún ọ̀sẹ̀ tura, balógun láyé, àjàgùnmọ̀lẹ̀ tí bẹ́ẹ̀ lálẹ́ di ọ̀run.
Ẹ dàpadà, asálọ́lọ́, arìnlọ́lọ́, asákúbẹ́kúbẹ́, arìnkúbẹ́kúbẹ́, adífáfẹ́ sọ̀dàrà tí ń jagun tiẹ̀ tí borí ayé, ìtí ọba mọ́gun wọn gbọ́dọ̀ jagun ọba tì, ìtẹ́ ìmùlẹ̀ mọ́gun wọn gbọ́dọ̀ jagun. Ilẹ̀ ilẹ̀ yẹrí afọkọ́yẹrí alákọ̀ọ́kà, ó nínú náà gbẹdúdà sẹ́dẹ̀gbẹ̀nu tí gbẹ́ ní mi bí kàyọ̀kàyọ̀ bẹ́lẹ̀ rẹ̀ kọ́ bá dọ́gba bẹ́lẹ̀ dọ́gba, ọ̀dọ́ bẹ́lẹ̀ látòní lọ ìwọ àbálàwẹ̀.
Balógun.
Orí òní fọkọ́ ọmọ rẹ̀ ọmọ fún ìwọ àti tani. Ọmọ rẹ̀ rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọ́n bẹ̀ ń ṣe kíṣẹ́. Ọwọ́ fẹ́ pa gbogbo ilé ọfẹ́ pàtílẹ̀ tó kó ọ̀tọ́ bẹ́ẹ̀. Ọ̀tọ́ bẹ́ẹ̀. Báṣà rẹ̀ bá ń kọlu kí tẹ́nìkan ò mú. Bí bá ń kọlu ọ̀pẹ tẹ́nìkan ọ̀dá lóhùn. Ó ti kọlu òrùlé ẹlẹ́bẹ̀ẹ́ dandan ni kò gbọ́ wọn lé. Ìsọ sọ́ntì ẹ̀.
Wọ́n lọ yìnbọn ọ̀dà àfin. Ọ̀dà àfin.
Mi ìbẹ́sẹ̀. Mi ìbẹ́sẹ̀.
Kí ni lọ lẹ́rí?
Mi ìbẹ́sẹ̀.
Kí ni lọ lérí?
Apààyàn ni ó.
Múlẹ̀ ní ẹ̀sìn mi jẹjẹ. Múlẹ̀ ní gbẹ́ni.
Kí lọ pa?
Múlẹ̀ ní gbẹ́ni.
Ọlọ́dẹ kí á lọ.
Mi ì sí rẹ̀ kan pa.
Ọ̀rẹ́ wa
Mi sì rẹ̀ kan pa. Èmi kò mọ ìbọn. Mi ò yìnbọn.
Kí lọ pa? Kí ló fèrè?
Àrí omi.
Ọ̀dà àfin.
Ó dá ìyálóde, ṣé bá ṣe máa wò ni.
Ọmọkùnrin tí àwọn ọ̀dọ́ mú wá láti inú oko pọ̀pọ̀ ọmọ Balógun, kí ni ìdájọ́ tá a fẹ́ ṣe lé lórí gan-an? Ṣé ìdájọ́ ń bẹ lọ́wọ́ wa ni? Àwa kọ́ la ṣèdájọ́ rẹ̀. Nígbà bá lọ́ba tuntun lórí pò, ìdájọ́ tó bá tọ́ sí ọba tuntun tá a ní ní ó ṣe fún un. Kóhun ọmọ ìjàjúrà kánú túbú mbẹ̀kọ́ mọ́ mi dìgbà tá a lọ́ba lórí pò ni o. Ara ń tà ń wí nù. Ó ní béèyàn bá níkà méjì yóò fi kan ṣe rẹ̀. Béèyàn bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá rẹ̀ kó mọ̀ gbẹ̀jì tó lójọ́ rẹ̀ ní òkú bẹ́ẹ̀. Bó bá jẹ́ pé Balógun jẹ́ nìkan tó ní sùúrù ni, tó jẹ́ farabalẹ̀, tó wádìí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, irú kú ìyà tó kù kò ní rè kú kú yà. Ní ìsìn báyìí, àṣírí ẹni ó pa ọmọ rẹ̀ lọ́wọ́ á tú ní ìsìn tá a rí jù nù túbú yìí. Bẹ́bí bá sì rí ìbá ṣe tú náà nù tí wọ́n ń pa gbogbo ayé ń kí nítorí wípé ọmọ tiẹ̀ kú. Òun náà ń jajúra kà lọ́nà ọ̀run ní ìsìn.
Balógun, àìṣe sùúrù Balógun nù ọmọ sí.
Bínú bá ti le jù, inú líle oògùn òṣì ni. Bínú èèyàn bá ti le jù kó má ṣiṣẹ́ mọ́. Torí gbogbo sẹ́títì fogún ọdún sí ọjọ́ kan so ní òyì dànù. Ó ní báyìí.
Àìṣe sùúrù rẹ nù.
Nígbà bá lọ́ba lórí pò, ìdájọ́ tó bá tọ́ sí ọba ó ṣe fún un.
Ẹ lélẹ̀ o. Ẹ lélẹ̀ wá o.
Ta ni?
Àkànní, èmi ni. Àkànní.
Ṣé ò sí?
Kó má bàa sí náà ni akọjọ́rọ̀.
Mo ń gbọ́.
Èyí ṣe tó jẹsẹ̀ àwọn akọ́rẹ́ lọ kókókó báyìí.
Ọ̀rọ̀ inú ilé mi ọ̀kan ní ìbá gbójú òkè jù bẹ́ẹ̀ lọ sọ́ńtọ́ bá fẹ́ sọ fún mi.
Ọ̀dà ẹ̀yìn Àkànní, ọ̀rẹ́ wa ló rán mi sí ọ. Ó ní kí n bọ̀ ń bì ọ́. A sì ti mọ̀ pé gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ pé a sì ọ́. Dákun, ó wàá finú fíndọ̀, ó jèbù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀. Ọmọdé ní sí à, dákun má bínú. Kódà torí ọ̀rọ̀ yìí ní òjì kẹta ò lè tẹ̀lé mi wá. Torí ó ti mọ̀ pé ó bu ọ pọ̀, Àkànní.
Dákun o, tá a bá bí ni tí ì bá dìjà, èmi ló sọ pé mo ṣe fóun.
Kò ní o mọ́tò ilẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ káwé àkàrẹ̀ yìí. Àwa alára fúnra lára wa àmọ́ pa sí o.
Èmi gan Látinúkẹ́ ní kí n ṣe gan báyìí torí gbogbo tó sọ ò yé mi báyìí.
Tọ́ èyí tí mo ní bọ́ sọ ni pé Àtinúkẹ́ ní kó o dákun ó dábọ̀, kó o fi èdè nú, kó o dáríjì òun. Ẹ̀yìn ọ̀rọ̀ tẹ́ ìjọ ń sọ, ó ní ìrókò tí wọ́n ní agbẹ́dọ́, wọ́n ní ẹ máa bẹ́rẹ̀ àníyàn lọ.
Gbogbo ibi tó ń sọ̀rọ̀ lọ́gùn ò tiẹ̀ fi gbogbo ara yé mi ná. Àmọ́ sọ fún Àtinúkẹ́ tó rán ọ sí mi.
Pé
Sọ pé gbogbo tí ń sọ kò sáàyè ń bẹ̀. Ọ̀ ń sọ̀rọ̀ ìrókò kan, owó lé kinní kan, owó lé agbẹ́dó. Bá a sọ fún pé agbẹ́dó kò sí tó fẹ́ fi igi ìrókò gbẹ̀mọ́ o. Bí ẹ bá ṣe pé mo wo ti orí ìyá yín máa ń là, kò yẹ kí n jẹ́wọ́ náà fara rí lọ.
Ọ̀rọ̀ yà bí mi. Àtinúkẹ́ ti mọ̀ pọ́ǹtì.
Bọ́ọ̀ bá ilé sọ̀rọ̀ tó kọjá ẹnu rẹ̀ ń bẹ̀rù ní tí màá ṣe fún òní nífẹ̀ẹ́ sí. Ọmọ gbogbo adúrú ẹ̀sìn tẹ́ fi mí ṣe. Ó ti gbàgbé ni. Ẹ pè mí lára rẹ̀ ń gbatẹ́gùn. Ẹ lọ́mọ lásán ìkejì ajá. Ọ̀wá wa ń bá mi ní ìsìn ní àyín. Ló bá ń sọ fún Tinúkẹ́, Àtinúkẹ́ bá ń sọ fún wípé gbogbo tí ń sọ òun kò sọ́nà ń bẹ̀. Èmi ní tí mo fẹ́ ṣe nulẹ̀.
Ọ̀rọ̀ yà bí mi. Ẹ gba ní ẹlàjà. Àkànní tọ́ bẹ́ẹ̀ bá ríra yín, bẹ́ẹ̀ bá fúnjọ́ ajé kì í sọ, ẹ jọ yanjú rẹ̀ láàrin ara yín. Ọ̀dà mo rí ọ̀nà.
Ọmọ wù mí ẹni àwa lọ ọ̀nà làákò Ìwọ la wá rí ọ̀dọ̀ ẹ náà là ń bọ̀.
mo lọ rèé tọ̀.
Mo mọ̀ rí sí òsì.
Kó mọ̀ bá a sí ni ọmọ wù mí dákun gbà mí là ń kalẹ̀ wo ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ iná ni.
Ọ̀rẹ́ mi wo?
Àtinúkẹ́ àṣìṣe bígbà tó bá jẹ́ pọ̀ ọmọ.
Èmi ló ṣe, kí ló dé?
Mo nífẹ̀ẹ́ rẹ̀ débi pé ìwọ náà mọ̀ pọ̀rọ̀ ọ̀fẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń wọ́ ọbọ̀ ni títí máa ń bá mi sọ̀rọ̀ máa wo bí mo ṣe gbajúmọ̀ tó láàrin yìí tó jẹ́ pé bọ́lá ṣe ní ń dáa tó yìí ní fìgbéraga kún lọ́dọ̀ rẹ̀ màmá gbé sùn fún un. Mo ti fún lẹ́gẹ̀ẹ́rí ike dákun ṣẹ̀ṣẹ̀ wọn mo rédíò ní pé ọba ságẹ̀dẹ̀ fún lóko.
Ìdí mẹ́wàá ìṣẹ́ gẹ̀dẹ̀ mẹ́wàá mo dì fún.
Mo sábẹ́ mo ṣẹ̀ṣẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má wò lé mi lórí bí ọṣẹ. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Àbùdá kankan ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi abá bágùn báyìí bẹ́ẹ̀ náà lábàá sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ bá sì ju àbẹ̀bẹ̀ sókè ní ìgbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló mọ̀ fi lélẹ̀. Lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹni tí ìyá Tinúkẹ́ ní ọmọ òun ń ṣe òun, èyí tí ó ṣe náà nù. Torí mi ò lè jọ fẹ́ tí ó kò rí ibú bá. Ẹ dákun. Bẹ́ẹ̀ni, ẹ dá irọ́.
Àmọ́wùmí, ọ̀rọ̀ yà bí mi.
Irọ́ Jẹ́ kó tó sinmi, má bu ẹ̀kún, má ìsunkún tó ọ̀pẹ̀kún lọ mọ́ sun.
Èmi Ìgè, ó jọ bẹ́ẹ̀ náà, wọ́n tètè gbọ́mú lẹ́nu ẹ tó sẹnu kú mọ́ bẹ́ẹ̀ nu àmúkúrù tí mo ẹ dọ̀bálẹ̀ bí ọba kan.
Èmi ọmọ irú àwọ̀ tí eyín rẹ̀ mu wa, kọ̀jọ́ dúdú kọ̀jọ́ funfun, ayé ẹ̀ ti sá málámálá nínú abúlé. Irú rẹ̀ kọ́ ló yẹ kó tiẹ̀ mọ́ rìn níbi tí ọ̀rẹ́ tèmi wà. Ẹgbẹ́ bí wọ́n gán sọ wá rí wọ́n tiẹ̀ tó fetí dáfìlà dúró, ọ̀rọ̀ rẹ̀ ìsọ̀rọ̀ sìn tó sọ̀rùn ẹ̀ o bí wọ́n bẹ́gi lóko. Ikùn rèé bọ́jẹ̀ ń bọ̀jẹ̀ yìí ò lè mọ̀ kó tó mẹ̀mú fìlà kò lè fi ọ wéèyàn bíi tiẹ̀ síwájú ẹni tí ìyá rẹ̀ ní yóò fẹ́ o iná ní ẹjọ́ fẹ́. Ẹ dákun, mọ́ kò rí ibú ọ̀lẹ́yìn tẹ̀lé àfa.
Dákun o, Ọ̀rọ̀ yà bí mi ọmọ wù mí.
Èyí náà ni.
Ṣé èmi àti èmi Ìgè náà wà mẹ́, Ìgè Àdùbí? Ṣé mo wà mẹ́?
Ó kọ̀ rí ọ̀dà
lórí ta tó sì ṣe pé ọmọ gbogbo ipa olórí ọ̀dọ́ lu yìí.
Ẹ jẹ́ ọmọ bá ti tèmi lọ, irú ọ̀rọ̀ báyẹn má fi lọ̀ mí mọ́ gbèsè ayé yín.
Sórí olórí ọ̀dọ́ sórí tó kọ́ mi sí lórí olórí kò mú mi tọ́jú pé ìyá rẹ̀ ìbúló bútẹ́ ikú lábáyìí.
Bọ́rọ̀ ṣe jẹ́nu ẹ ẹgbẹ́ kó sí kó lọ
Èmi ló ń yẹpẹrẹ, èmi Ìgè ló ń yẹpẹrẹ.
Ìgè, ìwọ náà tún lọ ni. Èmi ló lórí ibú kò lẹ́bi. Ẹran tó mọ̀ mérè jẹ ló ní kí gbẹ̀gì ó sàn bí ìbá wa ṣe bẹ́ẹ̀. Irú ìwọ kékeré tó ọ̀gá ju ẹsẹ̀ bàtà kan lọ yìí tó ṣẹnu fún bí ẹran mùgì, èmi lọ wá yọnu wótòwótò lọ ń sọ̀rọ̀ sí ọ̀ lẹ́bi. Mo gbà pé bẹ́lẹ́dùn àti ni ó rí bẹ́ẹ̀ náà lórí, àmọ́ àtiwọ́ o àti dèdèrè èyí tó dàbí ọ̀pẹ ẹ̀sánpa náà bẹ́ẹ̀ ṣe jọ bú mi rèé, gbogbo rẹ̀ lẹ́ẹ̀ sì jọ jìyà rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún torí èmi ní padà fẹ́ ọmọ yìí, bẹ́ẹ̀ mo sọ.
Mo ń bí ọ látàárọ̀ náà ní, dákun ṣàánú mi. Mo fò sókè bí ọ, mo ti roko, mo ti rodò, mo rí i pé nínú abúlé wa ẹ̀kọ́ sẹ́nì kankan tí mo tán nífẹ̀ẹ́ àfiwọ́ Àkànní. Ṣàánú mi, ṣàánú fún mi, dákun, mo bí ọ, mo fò sókè bí ọ. Àwọn ọ̀rẹ́ mi ló ní bú ọ lọ́jọ́ ọjọ́ náà, kẹsẹ́ pé mi náà mo fẹ́ finú fíndọ̀ láti bú ọ. Dákun ṣàánú mi, dákun.
Ìfẹ́ tiẹ̀ lè wà lọ́nà ọ̀dọ̀ tiẹ̀ náà. Pé bó sọ pé ìfẹ́ rìnrìn àjò gbà tí mò ń bọ́ sọ̀rọ̀ tí ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ bẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ ọ̀hún tí wọ́n ń wa tọ́ sí mi là. Ẹ̀kúlé ilé wa ló ti rí iye ní àbẹ́kúlé ilé yín. Kò mọ̀ jẹ́ ntàn o. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ báyìí ní òfin lélẹ̀. Torí mo ti sọ fọ́rẹ̀ rẹ nǹkan tí màá ṣe, ní tí mo sì ṣe náà mo sọ.
Mo bí ọ, ṣàánú mi, mo fò sókè bí ọ.
Ọ̀ràn yẹn wá ní kí n má sọ ọ̀ràn yẹn àbí agbánilójú ẹsẹ̀ ń ṣẹ̀jẹ̀, kì í sọ̀ràn yẹn o. Má bínú o, mo ní tí mo fẹ́ ṣe inú ilé o.
Èmi náà sì kọ́ o, àwọn ọ̀rẹ́ mi lọ́kọ mi o. Kò sí ìyọnu. Ọ̀dà náà, ó wà nǹkan ṣe sí.
Bí àlá ló ṣe rí lójú mi, ó fi mí sakọ gan-an o, àmọ́ mo mọ̀ pé ìpín tèmi dandan ní tọ́ba ilé tẹnumọ́ kí báyìí ó ti di gúngún.
Bẹ̀rẹ̀ ìhàlẹ̀ tí ẹ bá ṣe pọ́rọ̀ tí ìyá mi sọ, ó ṣe bí ń padà wá bí ọ.
Ọ̀dà sọ pọ̀ bẹ̀rù gbọ̀ngàn.
Lè sọ bẹ́ẹ̀, lè sọ bẹ́ẹ̀.
Àtinúkẹ́, dákun, mo fẹ́ rí ọ.
Tójú ń dùn ọ́ ni, o rí pé mo wà lọ́dọ̀ olólùfẹ́ mi lọ́wọ́ ni.
Bọ́ bá tiẹ̀ wà lọ́dọ̀ èèyàn kan, sẹ́yìn ló wá ní kọ́mọ̀ tiẹ̀ wá lè rí mi ni.
Ọkọ̀ sí ààrẹ gan-an, wọn kọ́ lé tí wọ́n bá kọ́ ọ ní ìwà tó wí òní.
Níwà kan ni, níwà kan ni.
Ṣé bí bàbá rẹ ti fẹ́ ìyá rẹ?
Níwà kan ni.
Mo ń bọ́ sọ̀rọ̀ ni.
Àbọ̀ abá lọ́rọ̀ rẹ, àmọ́ lọ́rọ̀ rẹ kò sí lára rẹ. Ìbọn lẹ́jọ́, ẹ tí mo bá lẹ́jọ́ rè, Tinúkẹ́ dákun jẹ́ rí ọ.
Oríṣiríṣi ni sórí gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kéèyàn máa dá, ṣùgbọ́n kì í ṣe bí irú eléyìí tọ́mọ̀ ẹ̀ mú fìlà yìí. Ó tiẹ̀ wá bá mi lé.
Ọ̀rẹ́ ọwọ́ báwo náà?
Ọwọ́ bá mi lé.
Àfi sùúrù.
Ó wà tí ọ̀rẹ́ rẹ̀ bí kùdẹ̀kùdẹ̀kù kan báyìí tí yóò dàbí àgbá ọ̀dà tó dàbí gbàgbà má gbàgbé gbá sí èèyàn nínú báyìí. Ìṣẹ̀ǹyáwó kò sí ń sin gbà rédèrèdè ń sòǹdò kò gbélé kò gbọ́nà lébi wọn ò bá rí wọn kán wá mú òun dákun ọmọ rẹ̀ dànù bá wọn méjì láwọn ṣe jíọ̀jíọ̀ orí jíọ̀jíọ̀ Ó ń yẹ̀yẹ̀.
Làágùn jìnnà. Ìtọ́jà wọ̀ lẹ́sìn ẹ̀ náà. Àrífín ńlá ni bí Fúlàní bá ń kọsẹ̀ tẹ̀jẹ̀ bá yọ. Ní ṣe ń ṣe láyé náà ní ṣe lọ́rùn. Ẹni ìyà òrí ó ṣe rí ó rí bí ọrí orò etí nu kan bó kíni kíni.
Olórí òdo àbò lórí ọ̀dọ́ wọn pè ọ̀rọ̀ yín ń pa mí lẹ́rìn o, wọ́n lè wá máa lọ.
Bí sunkún ẹsẹ̀ bí rẹ́rìn ni.
Ọkọ rẹ̀ wa. Ẹ kú ni o.
Ẹ lẹ́ ṣé ó gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún olórí ọ̀dọ́?
Ó ń dìrẹ́ mọ́lẹ̀ bí ọba dán. Olórí ta kókó bí ẹsẹ̀ lè mọ́.
Ó sún mi.
Nítorí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ náà ló tún wá fẹ́ fi mọ́ fi mí lè.
Bí ìbá ṣe ìyá rẹ tó ní kí n dúró.
Yóò dá fún gbogbo yín o. Sẹ́rí ládìgbò tí mo dórí ìtẹ́ yìí, ekókò bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn sì fọ́n bí ọmọ ènìyàn. Yóò dá fún yín o, inú mi dùn lọ́jọ́ tòní.
Kábíyèsí o.